Amóhùnmáwòrán nígbà tí àṣà wa, èdè wa, kí yín káàkiri níbi tí ẹ ti wà ṣàlàáfíà ní ṣóńdùn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ gbogbo ìgbà, kò ní lè mọ́ alágbára Ọlọ́run. Gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri àgbáyé, a kí yín, ẹ̀yin tí Èkó lé, mọ́bàdàn lé, Olúyọ̀lé, Lákùrẹ́, lọ́ṣogbo, lẹ́gbàá, nílọrin, lẹ́kìtì, káàkiri, a kí yín. Ẹ̀yin tí orí ẹ̀rọ ayélujára, lọ́wọ́n ìlú ńláńlá, àwọn ìlú ńláńlá, ẹ̀yà kí gbogbo yín pátápátá. Èjìrò yìí là, èmi náà ni mo tún ti dé sí ojú amóhùnmáwòrán yín, kò ní bàjẹ́ láéláéláéláé pẹ̀lú Gbénga ọmọ nìtàn. Gbénga nìkan ló gbélé lẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kù ní nǹkan kan tó ń yanjú mọ́ra wọn, àmọ́ àwa ń bí iṣẹ́ láti lọ. Ìfọ̀rọ̀wérò ní yìí, tó bá sọ pé based on popular demand ni, ń pé based on nǹkan tó ń ṣẹlẹ̀, bí nǹkan kan tó ń ṣẹlẹ̀ tó ń dún lọ́wọ́ yìí, la ṣe fẹ́ mú ìfọ̀rọ̀wérò afẹ́yìn olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Bàbá táwa lọ́dọ̀ wọn lẹ́nì, ó tó jọ́ 3 tá a lè ṣèfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn nígbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbogbo ìgbésẹ̀ à ń lọ káàkiri yìí ni. Bàbá Prẹ̀sì la ṣe àmọ́ níbi tí nǹkan dé ń sìn, ó ṣe pàtàkì ká tí wọ́n wá sọ́dọ̀ wọn. Fún ẹ̀yin tẹ̀ ń sọ pé nígbà tí ẹjọ́ tó rọ̀dọ̀ pé tó ń lọ yẹn, àwa náà ò fi wọ́n lẹ̀, àwà Prẹ̀sì náà dẹ̀ ti kàn sí wa bó ṣe ń lọ, kájọ máa mú kójọ máa tẹ̀léra wọn bẹ́ẹ̀ la ṣe wà lọ́dọ̀ Prẹ̀sì lẹ́ni. Ìfọ̀rọ̀wérọ̀ tá a ṣe pẹ̀lú bàbá wa, bàbá tiwa Alhaji Timi, ó náà wọn kankan tí bàbá sọ mọ́ra wọn bẹ̀, ó náà ń pé náà wọn nílò òfẹ́ dùn sí mọ́ra wọn. Àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà, ìgbésẹ̀ tẹ́gbẹ́ fẹ́ gbé lórí gbogbo bó ṣe ń lọ nípa wọn nílùú náà, àtàwọn nǹkan tá a tún máa sọ ń pa Àyànkúnlé náà mọ́ra wọn náà àti àtọ́tọ̀ Prẹ̀sì ń bí, kò ní bàjẹ́ láéláé. Bàbá wa tí mo fi tọ̀ dárúkọ wọn, Prẹ̀sì tí gbogbo abdán tó wọn nílò pátápátá nílé àti lóko, Àyànkójọ Àyànwọlá, bàbá mi, kò ní bàjẹ́ láéláé. Mi ò ní kẹ́ fìlì, ẹ ti sáré fìlì wọlé, ẹ ó ń gbá bàbá, kò ní bàjẹ́ láéláé.
Àṣẹ Èdùmàrè o.
Ẹ kẹ́ wọn olólùfẹ́ yín káàkiri pẹ̀lú wà lórí ètò lẹ́nu.
Nílé lóko lódò lẹ́yìn odi, èmi Àyànkójọ, ọmọ bíbí inú Àyànwọlá, mo kí obìnrin, mo kí ọkùnrin. Ìdí tí mo fi kọ́kọ́ kí obìnrin, àwọn nìyá wa o, mo kí yín, mo dẹ̀ kí ẹ̀yin bàbá wa náà, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tá a jọ jẹ́ ẹgbẹ́ wípé lágbára Ọlọ́run, èní lọ́jọ́ ajé o, ajé àfilé wa ṣe bùgbé, àárá jẹjẹ, àárá jẹ mu, àní wájé tí o. Àyàngalú amúnijẹ wọn náà láwọn irúgbẹ́ tí sowó obìnrin àpòrè kálù amúnitọ̀nà tá a dé rí, lágbára Ọlọ́run á yan òun re fún gbogbo wa o.
Prẹ̀sì, ẹ ṣe ẹ dín pé a tún pàdé lẹ́nìí, ẹ jẹ́ n gbọ́wọ́ yìí, kò ní bàjẹ́ bàbá mi.
Àṣẹ o.
Ẹ mo ní fọwọ́n yẹn, mo ní ọ̀rọ̀ ló mọ́rọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ kí nígbà tí mo wá bá yín bíi ọdún 2 kọjá àbí nǹkan, ìfọ̀rọ̀wérọ̀ yẹn lọ, àmọ́ àwọn nǹkan tá a mú mọ́ra wọn àárín lè délẹ̀ gangan, àmọ́ àwọn ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀.
Ẹ fẹ́ kó dé kóńkó bínú.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, a gbọ́dọ̀ wá pẹ̀lú nǹkan tó ń lọ káàkiri. Ẹ jẹ́ n kọ́kọ́ mu torí àwọn nǹkan tèmi àti yín ti sọ lẹ́yìn kámẹ́rà wa.
Bẹ́ẹ̀ni.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí Àyànkúnlé Àyànlọ́wọ́ tó jẹ́ brọ́dà yín, tó jẹ́ ní tẹ́tí mọ̀ tipẹ́tipẹ́, kí lẹ fẹ́ sọ sí? Gbogbo wa ti gbóríṣiríṣi nǹkan káàkiri, ó yẹ nǹkan, kí lẹ ẹ mọ̀ pé mi ò ní dákẹ́ fún yín, kí lẹ fẹ́ sọ sí? Kakọ́ mu láti bẹ̀ yẹn náà.
Ìtumọ̀ ọlù tí mo lù yìí náà ni pé yóò fọ́. Ẹni tó bá fẹ̀yìn ẹ̀dìrẹ ṣeré yóò fọ́. Ṣe rí ọ̀rọ̀.
Bàbá, ẹ bá mi tún kíní ẹ̀ lòkẹ́ tó kọ̀ntínú.
Yóò fọ́. Ẹni tó bá fẹ̀yìn ẹ̀dìrẹ ṣeré Yóò fọ́.
yóò fọ́.
Ṣe rí ọ̀rọ̀ Àyànkúnlé, ọmọ bíbí Àyànlọ́wọ́, ó ti gba ilé, ó ti gba oko. Ọ̀rọ̀ tó dẹ̀ ní agbára ni, torí pé wọ́n ní kí ni eégún tó bá ti jáde, ó ti kó láì wò. Ọ̀rọ̀ Àyànkúnlé yìí sọ̀rọ̀ kékeré. Tí èèyàn bá dẹ̀, tí nǹkan bá ń ṣe èèyàn, tí èèyàn bá lè pariwo ẹ̀ síta, àrùn ó ní bòmí mọ́ra kí n pa ẹ́, ṣùgbọ́n pariwo mi kí n fi ẹ́ sílẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Àyànkúnlé ọmọ Àyànlọ́wọ́ ṣe rí. Gbogbo ariwo tí Àyànkúnlé pa sí gbòòrò, lórí amóhùnmáwòrán ni o, lórí íńtánẹ́ẹ̀tì ni o, lórí YouTube ni o, Kò ń ṣe ariwo ara ẹ̀ nìkan ló ń pa o. Ariwo ara ẹ̀ nìkan kọ́ ló ń pa, ariwo àtìrandíran àwa ọmọ onílù ló ń pa. Ẹni tí ò bá mọ̀ ni ò mọ̀, ẹni tí ò bá yé iná ni ò yé. Ṣùgbọ́n bó ṣe wá pariwo síta yẹn, gbogbo àwa tá a wá jẹ́ ọmọ onílù, àtẹni tó kọ o, àti ó jẹ́ pé àtọ̀ ìlú yín ni wọ́n fi bí, a gbọ́dọ̀ túyáyá túyàyà ká dẹ̀ tẹ̀lé lẹ́yìn. Bàbá tiẹ̀ wá fẹ́ ṣe anything tàbí tẹ́nìtì bá wà gẹ́gẹ́ bí ìbínú síra wa, a gbọ́dọ̀ kọ́kọ́ lé akátá lọ ná ká tó wá fàbọ̀ fẹ́ díẹ̀, torí pé ìjà yẹn, Kúnlé, ó ti di ìjà gbogbo àwọn ọmọ onílù pátápátá, ó ti di ìjà àwọn bàbá wa tó ti lọ náà, torí pé kí ni, ẹni tó bá ní àwọn bàbá ọjọ́ òun ò ṣe dáadáa, ó ti bú bàbá ńlá bàbá ẹ̀ mọ́. Torí pé ńgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú mi, ah, pẹ̀sí ò sọ̀rọ̀, pẹ̀sí ò ṣe gbá, pẹ̀sí ò ṣàwo. Àgbàlagbà dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, Yorùbá ló máa ń pò yẹn pé ojú làgbà ń yá, àgbà ò kì í yá ẹnu. Nígbà tí èèyàn kẹjọ wá bá yín, ẹgbẹ́jọ́ ẹ̀tún ẹ̀ tí ì gbọ́ tòsí, ẹlẹ́fẹ́ dájọ́ náà ni wọ́n ń sọ pé àròlé apá kan dá kan sí lóhun tóun máa jẹ́. Àgbà òṣìkà wọ́n dẹ̀ máa ń pẹ́ni tó gbá ojú apá kan tó dá sí. Ìgbà tí Alhaji Wàsíù ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀,
Ẹ̀yin tó rò pé láti sọ̀rọ̀.
Lèmi tó rò pé mo ní àti sọ̀rọ̀, torí pé mo ti gbọ́ tọ̀tún, mo ti gbọ́ tòsì. Nígbà tí Alhaji dẹ̀ máa sọ̀rọ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ sọ pé ẹ president wa, ǹjẹ́ Alhaji Wàsíù tiẹ̀ mọ́? Ó dùn wọ́n pé fúnra Alhaji Wàsíù gangan ló sọ pé ah, àwọn ti jọ pàdé níbi tílẹ̀ tẹ́jú pẹ̀lú ẹni báyìí báyìí lápá kan. Inú mi dùn bẹ́ẹ̀. Nígbà tí wọ́n wá sọ̀rọ̀
Ọ̀rọ̀ tí ìṣẹ́jú kan bàbá, torí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Èyí tèmi tẹ̀rí tí Máyégún ṣe yẹn, èmi wò pé bàbá kọ̀ ṣáà mú pé wó ẹ jẹ́ ń sáàsùn kankan ni, torí tó bá jẹ́ bàbá fẹ́ rí lè ṣe bó ṣe yẹ kó ṣe. Àwa kan wà tó jẹ́ pé lọ́rọ̀ onílù nǹkan kan lórí yìí, àtẹ̀mí àti brọ́dà mi Àgbàlẹ̀tù, èmi rò pé yẹ kí bàbá pè wá wá ni, torí àwa la mọ̀ kókó gangan bó ṣe ń lọ, ká lè sọ pé bàbá. Àmọ́ ńgbà tí bàbá kọ̀ déédéé ń sọ òyìnbó, kí bàbá ọ̀rọ̀ yìí kò ń sọ̀rọ̀ òyìnbó, ọ̀rọ̀ tájọ́ máa wúra lójú, àmọ́ ọ̀sán kankan nínú bẹ̀rẹ̀ kí nǹkan tẹ́lẹ̀ sàn yẹn náà lẹ́yìn náà fi gbọ́. Àmọ́ lára àwọn nǹkan tí bàbá sọ náà, ìyẹn Máyégún tí wọ́n sọ yẹn náà, gbogbo ẹ̀ náà kọ́ mo rò bá lè fọwọ́ ṣẹ̀ dànù o.
Bẹ́ẹ̀ni.
Bàbá jẹ́ ká mọ̀ pé ìyẹn brọ́dà wa tó jẹ́ brọ́dà tó jẹ́ ọmọ ẹgbẹ́ yín Àyànkúnlé náà, ó náà mọ líle ni. Ó dẹ̀ ló ti lọ, ó ti padà, kò ń ṣẹ̀kọ̀, kò ń ṣẹ̀ méjì. Èèyàn tó ń lọ tó ń padà yẹn pé bẹ́ẹ̀ yẹn náà dùn nǹkan nǹkan ni mímọ̀ bẹ́ẹ̀ nìkan tẹ́ fẹ́ sọ sí. Ẹ̀yin lẹ mú mi wọ ọ̀rọ̀ Máyégún kakú mu láti bẹ̀.
Ẹ ṣe rí lórí ọ̀rọ̀ yẹn, kò sí fún tún bẹ́ẹ̀nú àwọn òròmọadìẹ tí àwòdì òkè ò mọ̀. Gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe ń ṣẹlẹ̀, kò sí èyí tí mi ò kí ń gbọ́.
Ń pò ń lọ, ó dẹ̀ ń padà.
Pé ó ń lọ, ó ń padà. Ṣùgbọ́n lílọ tí Kúnlé ń lọ, tí Kúnlé ń padà, ẹ já sòdodo ọ̀rọ̀ fúnra wa o.
Òun náà la ṣe ń béèrè lọ́wọ́ yín bàbá.
Ẹ má jẹ́ àfọ̀kan tọ́ná fúnra wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olólùfẹ́ Alhaji Wàsíù ló ń bẹ Kúnlé Wípé kó padà ní gbangba wálé àmọ́ ń sọ yìí.
Ló ń bẹ̀. Ń pé kó padà. Kò ń ṣe pé òun lọ́kàn láti padà.
Kò ń ṣe Bẹ́ẹ̀ ni.
Ṣé mo kó ṣe pàtàkì ká yànnàná eléyìí?
Náà mo fi ń bẹ ẹ ń bẹ̀ mo ń lọ yìí, torí pé a máa dé kùnkùndùn ẹ̀ lẹ́nìí.
Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni, pàápàá fún àǹfààní Kúnlé náà.
Pàápàá fún àǹfààní Kúnlé ọmọ Ọlábọ̀dé náà.
Mò ń gbádùn yín. Mò ń gbádùn yín. Mò ń gbádùn yín.
Nǹkan tẹ̀mí fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé ẹ jẹ́ á pe ọkọ́ lọ́kọ́, káyé pé lárugọgọ tí wọ́n fi hulẹ̀. Mo dẹ̀ sọ kíní kan nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Àgbàlá ti sọ tó bá mi ṣe pé ẹ jẹ́ á rántí ọjọ́ kìíní, ọjọ́ tó ń bọ̀ tó yẹ pé wọ́n á walẹ̀ kótókótó báyìí, wọ́n á gbé wa sínú ẹ̀, yẹ̀pẹ̀ bíi típà kan wọ́n á dà lé wa láyà tá à ní lè tì í, ta ni ò bá wa rò bẹ́ẹ̀ òtítọ́ ká sọ. Gbogbo ìgbà tí Kúnlé ń lọ, tí Kúnlé ń padà, ah, iṣẹ́ yìí bó ṣe ń lọ yìí kò dùn. Àti nílò orí ìtàgé Aláàjì àti gbọ́ tó yẹ pé àwọn tó ń lùlù pé ṣó tán yín, àṣé ẹni tẹ́ ń fi bojú rè kò sí bí mọ́ọ̀sì ẹ̀ lè làjùjó, ẹ̀ lè ṣe gbẹ́, ẹ̀ lè kírètì lù. Ìyẹn ló fi mú pé ah, ẹja.
Ṣẹ́yìn máa sọ pé, torí mo pẹ̀ yín náà máa sọ bó ṣe rí, tá a bá ń sọ pa band K1 The Ultimate láti ọdún tó ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn máa sọ pé ipa tí Àyànkúnlé kó ń bẹ̀, ẹ̀yìn rògbò nílùú kankan ti kó nínú ẹgbẹ́ Wàsíù Àyìndé Marshal?
Ní tèmi o, tí mo jẹ́ ààrẹ fún gbogbo onílù Nàìjíríà báyìí, èmi Àyànkójọ ọmọ bíbí inú Àyànwọlá, ṣe rí ẹjẹ́ kólà kó lẹ́kọ, ẹ̀kọ́ kọlà, ewé ló kọlà sẹ́kọ, olókìtì bí ọ̀bọ òsì o.
Olókìtì bí ọ̀bọ ò sí. Ní gbogbo ìgbà tí Alhaji ti bẹ̀rẹ̀ sí lu gángan tàbí àpàlà táwọn èèyàn ń pè ní kọ̀nàgó, táwọn èèyàn ń pè lápàlà tàbí wọ́n ń pè ní gángan, torí pé oríṣiríṣi náà ń pè. Gángan yàtọ̀ sápàlà, àpàlà yàtọ̀ sí kọ̀nàgó, ṣùgbọ́n orúkọ tí àwọn èèyàn bá mọ̀ náà náà ń pè. Láti ìgbà tí Kúnlé ti bẹ̀rẹ̀ sí lù, ẹni tí ó lùlù Kúnlé lọ́dọ̀ Alhaji Wasiu, ẹni tí ó kírètì ìlù bíi Kúnlé lọ́dọ̀ Alhaji Wasiu, àkò tí pé méjì. Kò ń ṣe ọ̀rọ̀ tẹnu.
Ẹ lè sọ ẹ lè sọ lójú Wàsíù Àyìndé mọ̀ kí bàbá náà máa gbọ́.
Mo lè sọ Mo wà kò sí kò eégún tó bá ti jáde sẹ́, ó ti kúrò láì
Ó tẹ̀ náà ọ̀rẹ́ tẹ̀ bà mí nígbà tí mo lọ ṣèfọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú Ismaila Olúmọdé Ọyẹ́, ìkan náà wọn nílùú K1, ní interview tí K1 ṣe, bàbá kan tó ń sọ wọn nǹkan tó yẹn sọ, mo ní à kíní tí wàá kọjá bẹ́ẹ̀ o, ó ti di káàkiri àgbáńlá ayé o. Ìjà tí Àyànkúnlé ń jà pẹ̀lú Máyégún, ìjà kíni? Ẹ jẹ́ n bọ́rọ̀ mi délẹ̀. Àyànkúnlé ò sọ wípé, mò ń béèrè torí pé ṣe mọ̀ pé ẹ̀yin ní president ẹgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tẹ́ bá dẹ̀ sọ, ó represent ẹgbẹ́ náà ni.
Bẹ́ẹ̀ni.
Àyànkúnlé ò sọ pé Máyégún ń jẹun lówó, ń pé à èmi ò rò bó sọ ń pé bóyá Máyégún. Ìjà wo gangan l'Àyànkúnlé ń jà? Torí ká kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ mọ̀ nǹkan ẹ máa ròyìn ẹ ká kọ́kọ́ mọ̀ ọ̀nà ìjà wo ni?
Ṣe rí, kò yé àwọn èèyàn ni.
Ẹ fi yé wa.
Ohun tí ò dẹ̀ yé àwọn èèyàn lè ní máa fi yé àwọn èèyàn.
Ó ṣe pàtàkì.
Torí pé ariwo kọ́ ni music.
Bẹ́ẹ̀ ni, ariwo yẹn dẹ̀ ti fẹ́ pọ̀ jù.
Ṣẹ́dẹ̀ rí, àìfẹ̀lẹ̀ kíbòsí làìfẹ̀lẹ̀ jó sí. Tí èèyàn bá ń kíbòsí ìsìn, èèyàn lè jó sí. Tí èèyàn bá dẹ̀ kíbòsí tó yẹ pé gbogbo àdúgbò á dàrú. Ó wà bẹ́ẹ̀ náà. Torí pé tí bá ìbò sí o, ìbò sí o, àwọn èèyàn máa jó sí ni. Ẹgbẹ́ gbá ìbò sí o, ìgboro á dàrú. Bí ẹni kálukú bá ṣe gbọ́rọ̀ kalẹ̀ làwọn èèyàn ṣe bá a tó. Mo sọ nínú àwọn interview tí mo ti lọ pé Àyànkúnlé ò lè ra slippers tí ó fi ń wẹ̀ látọ̀dọ̀ Wàsíù. Kò ń ṣe pé kò lè ra oúnjẹ tí ó jẹ, ṣùgbọ́n èèyàn ò ní máa ṣiṣẹ́ bí erin kó máa jìjẹ ẹ̀ lírí. Àìtó ni Kúnlé ń jà fún. Ohun tí ò yé àwọn èèyàn nìyẹn. Kò yẹ kó ń sọ pé oúnjẹ òun lówó. Àìtó, àìtó. Nígbà tí n bá ṣiṣẹ́, mo rántí ọ̀rọ̀ kan nígbà tí Alhaji Àyìndé Ọmọgbọ́láhàn Wàsíù tí a kọ́kọ́ jọ pàdé. Ọ̀rọ̀ yìí náà ló gbé wa dájọ́ dé station ní Ọ̀kọ́ta. Kí ló fà á ni pé wọ́n náà lọ sí show bíi mẹ́jọ, pé wọn ò fa wọn lówó, wọ́n dẹ̀ ti lọ sí Amẹ́ríkà, nǹkan kan wọ́n kẹjọ wá. Lọ́dún yẹn lọ́hùn, mo ní kẹ́ni kálukú máa korúkọ ẹ̀ kó máa sáyẹn. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. So ńgbà tálájì dẹ̀, mo dẹ̀ kí ẹ̀rọ àgbéká, mo kì í mọ́lẹ̀, mo dẹ̀ pe Amẹ́ríkà. Ọlọ́run dẹ̀ gbà, gbogbo àwọn èèyàn wa lọ́hùn wọ́n gbà. Níbi tí wọ́n ti gbé bá a lọ ṣe mítìn pétò, àwọn èèyàn wa láti Nàìjíríà, wọ́n ti sọ pé a gbọ́dọ̀ lù fún ẹ, nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Ah, wọ́n bá ní òkè kán jọ kán má bínú, tóun bá dé Nàìjíríà o, a máa lọ sọ ní ìtùbí ìnùbí. Àwọn èèyàn tún pè mí látọ̀ pé báyìí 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 wẹ́, tó bá ti gbà bẹ́ẹ̀, iyì lọ́ba ń forí fẹ́ ṣe, ọba kan ò kì í mú jẹ. Ẹni tó ṣe ohun tó dùn mọ́ ẹnu lè ní ó lè ṣe ohun tó bà ẹnu jẹ́ lọ́la o. Ẹ ṣílù fún. Mo rò pé ní mítìn tí wọ́n jọ ṣe yẹn, ó fún wọn ní owó. Ara àwọn tí ó fún lówó lọ́dún yẹn lọ́hùn, bàbá àbèjì aníyìnkáyé Mr Stephen, olóyè Stephen, wọ́n fún owó $100 yẹn, wọ́n dá padà sí Nàìjíríà tó ń fún sínú ẹgbẹ́ ni. So nígbà tó wá di pé wọ́n dé, ìyẹn Aláàjì tó dé láti Amẹ́ríkà, ó lọ sí òkè ní, ó lọ ẹ̀kejì, ó lọ ẹ̀kẹta, ní ẹ̀gbọ́n kó pè mí tó mọ́ á ní wẹ́.
Àwọn ta ló ń ba lùlù ń gbà yẹn nígbà tó ń lọ ṣó yẹn? Ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ yín náà ló ń ba Lamẹ́ríkà.
Ní Amẹ́ríkà lọ́hùn. Àwọn ló bá lù.
Ló ń ba lùlù.
Ṣùgbọ́n
Torí nǹkan tó sọ fún wọn bẹ̀ ni pé òun fún wọn lówó. Torí èmi náà ṣèwádìí débẹ̀ yẹn náà. Mi ò dẹ̀ ní fẹ́, mi ò fẹ́ ní lè mẹ́nu wọbẹ̀ yẹn.
Ṣé mọ̀ pé
Torí ẹ mọ̀ pé màá ti jọ sọ.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ mọ̀ lára àwọn tó yẹ pé wọ́n lùlù fún tẹ́yìn náà di pé adé onílù ó lùlù. Mo dẹ̀ mọ̀ pé àwọn kankan, mi ò fẹ́ ká rí lì wọbẹ̀ yẹn lọ títí
Ọ̀rọ̀ adé yẹn gan, ó kúnnú nǹkan tó yẹ pé èmi pẹ̀lú ẹ̀, ọ̀rẹ́ ni wá báyìí lájọ wà.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ yẹn fa nǹkan.
Ọ̀rọ̀ yẹn fa.
Tóun dẹ̀ ní kò rí bẹ́ẹ̀, nǹkan tálájì sọ fún ní pé òun ti yanjú wọn.
Yes, ọ̀rọ̀ kọ́nù kọ́họ́ ó fa kọ́nù kọ́họ́ tó adé rò pé bóyá mò ń ṣépè.
Lẹ́kọ̀ọ́.
Mò ń ṣépè.
Tó náà fèpè ránṣẹ́ nǹkan kan.
Pé kọ́ ni mo fi ránṣẹ́.
Kẹ́lẹ́ mọ̀ pé mi náà mọ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ni. Bẹ̀tí nígbà tó dé Nàìjíríà bíi lọ́dọ̀ Alhaji Tiamiyu la lọ ní ìgbà yẹn tí wọ́n fẹ́ ṣe àṣeyẹ fún Alhaji Mutiu ìgbà tí wọ́n kú, ẹ̀gbọ́n mi. So Níbẹ̀ láti parí ọ̀rọ̀ yẹn. Ló di pé ìrìn àjọṣe wa ó tún bẹ̀rẹ̀.
Ó bẹ̀rẹ̀ sí í ṣe régé.
Torí pé gbogbo nǹkan tèmi ń ṣe, when I was the governor, gbogbo nǹkan tí mò ń ṣe ni pé ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọ onílù kankan, òṣì ò gbọ́dọ̀ tọmọ onílù kankan tó pé
Presi Presi, ṣé ìyà ń jọmọ nílùú báyìí?
Ìyà ń jẹ ọmọ onílù.
Ó wá dìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí jáde síta báyìí, ṣé mọ̀ kí mi àti ìmú ẹ̀gbọ́n mi lẹ́jẹ́ ẹ̀dẹ̀mọ́ bá kọ́ta máa ń sọ lẹ́yìn pé kìíní ẹja sọ jáde díẹ̀. Ó wá dánmọ nílùú mélòó tó ti jáde pé yà ń jẹ wá?
Ẹ ṣe rí, Ọlọ́run má jẹ́ ká fi, mo ti kọ́kọ́ pòwe kan lẹ́ẹ̀kan pé àrùn ó ní bòmí mọ́ra kì í pa ẹ́, tú mi láṣìírí kì í fi ẹ́ sílẹ̀. Mo fẹ́ béèrè ìbéèrè kan ní gbogbo ẹ káàárọ̀ òjíire, àwa tá a jẹ́ ọmọ nílùú, yàtọ̀ sí àwọn tó jẹ́ àwọn tó kò lẹ́yìn eléré tí wọ́n ti lọ sókè òkun, tí wọ́n lọ fa iṣẹ́, tọ́lẹ̀ yẹ pé wọ́n ń fìlù yìí náà support lọ́wọ́, tí wọ́n rí dọ́là pa, tí wọ́n padà wálé, tí wọ́n wá kọ́lé.
Tọ́rí dọ́là pa.
Ẹ béèrè pé nígbà tí wọ́n wà nílé, nílé tí wọ́n kọ́ dà? Nígbà tí wọ́n wà nílé, ilẹ̀ wo náà rà? Nígbà tí wọ́n wà nílé, mọ́tò wo náà ń gùn?
Ẹ pẹ́ fún mi, Presi, níbi tẹ gbọ́rọ̀ dé yẹn, inú mi dùn. Èmi wá rò pé pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí tàyànkúnlé yìí, mo wá rò pé ọ̀pọ̀lọpọ̀ yẹ kí n ti máa gbọ́ láti ń pé, ah, Àyànkúnlé wà lẹ́yìn ẹ o, àhá ní ṣeré mọ́ o, òótọ́ ni o. Èmi ò wá gbọ́ kọ̀ọ̀kan wọn tí mo gbọ́ náà, àwọn ọmọ ẹgbẹ́ K1 The Ultimate, mo dẹ̀ wọ́n pé wẹ̀ ìyẹn.
Ṣe rí, mo pòwe kan náà yìí ní yòówó yẹn pa ara rẹ̀ ní ìtànjẹ ẹni ó daṣọ bora, kò wọ nǹkan kan sísàlẹ̀ o, aṣọ wa pàkájà, aṣọ báyìí, ó wá ń ṣe báyìí sẹ́wọ̀n pé táṣọ yẹn bá bọ́ gẹ̀rẹ̀, kí ló máa dà? Ìhòòhò ló máa wà. A máa ń kí bàbá kan nílùú wa, tí àwọn bàbá bá dé iwájú ilé ẹ̀, Àlàbí Adébákọ̀tà, ọ̀rọ̀ kan nìkan máa yọ nípẹ́ ní ọ̀pẹ́ títí tẹni kálukú ọba. Gbogbo àwọn tó ń sọ yọ̀bọ̀yọ̀bọ̀ nítorí àti jẹ àti mu, tó yẹ pé mo dẹ̀ máa ń sọ kíní kan, mo ní ẹ jẹ́ á gbàwẹ̀. Tá a bá gbàwẹ̀, tá a bá sínú ìṣínú yẹn, ebi ò ní pa á mọ́ láéláé. Ṣùgbọ́n kò yé àwọn kan nítorí tọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n rí lèní, tó dẹ̀ jẹ́ pé.
Ṣé lọ́dọ̀ tiyín ló ti jẹ́ tọ́rọ́ kọ́bọ̀? Ṣé lọ́dọ̀ tí wọ́n ṣòwò ńlá ni?
Lọ́dọ̀ ti tèmi, gẹ́gẹ́ bí iṣẹ́ tá à ń ṣe yìí, tọ́rọ́ kọ́bọ̀ ni.
Bọ̀ lọ́dọ̀ ọmọ tó ń ṣeré yẹn ń kọ́?
A kò ń ṣe owó ńlá náà, àwọn náà mọ̀.
Ẹ bọ̀ tí nǹkan kò bá tẹ́yàn lọ́rùn, president, èmi rò pé èèyàn máa sọ jáde, pàápàá tàtẹ̀ríyàn kan tó ti ṣọ́nà yẹn lẹ̀, ìyẹn ni òye mi.
Ṣe rí nǹkan tí mo fẹ́ fàyọ fún yín ni pé arìnbípa lẹ́lòmíì. Kí ni túmọ̀ arìnbípa? Tí èèyàn bá ń sọ fún pé, "Ah, ọmọ eégún ní kíní," a máa sọ pé ẹran díẹ̀ sọ́ọ̀nù náà.
Mi ò ní sọ.
Ẹran lélẹ́yìí, tó bá ti sọ́ọ̀nù tó lè rọ́jú dìgbà báyìí, ẹran ló máa máa jẹ. Ṣùgbọ́n àìrọ́ ẹni tí ò bá dẹ̀ lè gbà àwẹ̀ kò lè ṣínú. Irú ẹ̀ ní ọ̀rọ̀ tá a bẹ̀rẹ̀ sí fà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ onílù ló ti ń bú èmi náà, ṣùgbọ́n olórí ààtàn ni. Kò sí ohun tó lè sọ sí mi tó lè dùn mí, kò sí ohun tí ẹ̀
Kí ni nǹkan tí wọ́n ń sọ fún yín?
Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, wọ́n sọ pé ẹ pẹ̀sítà wọn ní òǹgọ̀ ní kò sọ̀rọ̀, kò ṣe gbá, kò ṣàwo. Mú ní ẹ wá.
Ẹ ti ń sọ̀rọ̀ nísìnyí.
Tá a bá ń ṣe ẹgbẹ́, àdá ẹgbẹ́ wa lẹ̀ fún violence. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a bá dẹ̀ fẹ́ ṣe, ẹ jẹ́ ká tẹ̀lé Ìlànà àti ètò.
ìlànà àti ètò.
Ẹ jẹ́ ká tẹ̀lé òfin Nàìjíríà, torí pé gbogbo nǹkan ló lófin o. Tẹni tó bá dẹ̀ tẹ òfin mọ́lẹ̀, kò sẹ́ni tó kọjá òfin. Àwọn èèyàn wa ẹlòmíì abánidébẹ̀ kì í bá ní da, abánidá kì í bá ní dá sí, wọ́n á fà sẹ́yìn ni. Tó bá di pé ọ̀rọ̀ di pẹ̀ǹtùká tán.
Bẹ́ẹ̀ni, tó kéèyàn mú létò létò.
Kí ẹ̀ mú létò létò, ṣùgbọ́n girigiri kọ́ ohun gbogbo tọ́lọ́run ó ṣe.
Presi, ká padà torí àwọn tó ń tẹ̀lé wa lọ tí Àyànkúnlé ta tó dà ń pa àfò yẹn.
Nígbà tí Wàsíù dẹ̀ dé láti Amẹ́ríkà, ó ṣeré kìíní, ó ṣeré kejì, ó ṣeré kẹta. Mo ní yes, mẹ́ta là á pàgbà. Mo ti fi ipò ìfẹ́ àti bó ṣe Bó ṣe jẹ́, mo ti fi bùn.
Àti bó ṣe jẹ́.
Ṣùgbọ́n èèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀. Mo wá pe àwọn task force wa pé ọ̀yá, gbogbo ilé àwọn ọmọ onílù tó ń lùlù fún yẹn, ẹ lọ kó ìlú wọn.
Ẹ ṣe ń gbà yẹn.
Mo ṣe é, àwọn ọmọ yẹn dẹ̀ lọ. Ìgbà tí wọ́n máa lọ, tó máa débẹ̀, àwọn ọmọ yẹn pe Wàsíù pé báyìí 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 o.
Sọ́kólù yẹn gbà yẹn.
Wọ́n kó ìlú. Bó ṣe pe ọlọ́pàá nìyẹn pé kó lọ gbé wọn. Wọ́n á sọ fún àwọn ọmọ yẹn, mò ń kírun nídàájọ́ ọjọ́ yẹn, mo ní, "Ẹ má bá anybody jà o, ẹ má bá wọn jà. Station wo lẹ ń lọ?" Wọ́n ní station báyìí báyìí. Ẹ tẹ̀lé wọn, ẹ máa lọ síbẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ débẹ̀, mo kírun tán, ṣe everything. Mo bá jàlámíà tí mo fi kírun náà, mo gbé dé station yẹn níjọ́ yẹn. Mo ṣe ń dé station, mo wọlé, mo rí ètùtù tó ń lù yàlù fún.
Bó ṣe rí mi, ó dìde, "Ah, my governor." Liberty tó jẹ́ ẹni tó wà lórí counter lọ́dún yẹn lọ́hùn, "Ah, my governor," because ìyẹn mọ̀ mi, "Wetin you come do here?" Mo ní, "Ah, na my people dey here." Okay, ó wá wo ètùtù báyìí, ó ní, "Ah, you know this man? Ah, na our governor. Eh, na ṣebí you say they come thief your drum, na association you wan fight, you go stay for here." Lọ́dún yẹn lọ́hùn, àṣà wà ń bẹ̀ títí Aláàjì tó wá fẹjọ́ wá sùn dà, wọ́n ní kò tí ì dé títí títí pẹ̀lú àwọn bàbá pẹ̀lú àwọn bàbá bàbá tájọ wà ń bẹ̀ àtàwọn tí wọ́n lọ àwọn task force.
Ìyẹn lẹ ní ìrọ̀lẹ́ pátápátá ló dé.
Àṣà wà ń bẹ̀ di nǹkan bíi 5, 5:30 to 6. Aláàjì wa wọlé, ó ń bọ̀ lókèrè. Fálọ́wọ̀ àwọn dà, Sopo Fálọ́wọ̀ wà ń bẹ̀ gbà yẹn lọ́dún yẹn lọ. Àwọn dà, àwọn ṣe gbá àwọn, wọ́n á sọ fún àwọn yẹn wá pé Aláàjì ló ń bọ̀ yẹn o, anybody ò gbọ́dọ̀ sọ pé ẹ káàsán, ẹ kúrọ̀ lẹ́ o, ẹni tó bá sọ bẹ́ẹ̀ á fẹ̀jẹ̀ wẹ́ o. Ah, gbogbo wọn dẹ̀ dákẹ́. Ó ṣe kù wọlé nìyẹn. Wọ́n bá lọ sọ́dọ̀ DPO. Wọ́n tó dọ́dọ̀ DPO, wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ṣe gbá wọn. Mr. Fálọ́wọ̀, Sopo Fálọ́wọ̀ wá bá wa pé, ẹ gọ́vánà, ṣé ẹ rí Aláàjì mi? Ní èmi ò ní business pẹ̀lú Aláàjì, Aláàjì ló mẹ́jọ àtẹ bá ready pé Aláàjì ti dé, ẹ̀ràn yẹn kan pè wá káà náà wọlé. Ha, wọ́n ọ̀gbẹ́ni yìí ó burú díẹ̀ o. Mi ò burú, ẹ̀tọ́ ni, èèyàn dẹ̀ lè fi dùn mí. Bí wọ́n ṣe rán inspector kan wá nìyẹn pé kó wá pè wá. Mo bá nìde, gbogbo ẹ̀yin tí a jọ wà níbí, ẹ tò sí mi lẹ́yìn, èmi gangan gan ni mo lọ̀rọ̀. Mo ṣílẹ̀kùn fún ọ̀dọ̀ DPO ni ẹ gómìnà yìí dà, gómìnà tó ní kó wá kó lóun dà. Bó ṣe rí mi ni mo ní, èmi tí mo wà nínú ìgò tí mo ń jẹ́ jíìn rè, kí ló ṣẹlẹ̀? Ṣé yìí ń lù ní? Ṣé máìkì mo wá kó àbáwọn tí mo wá kó lù wọn? Ṣé ẹ rí mi lórí stage yìí rí? Wọ́n mẹ́jọ wá ní ọmọ ẹgbẹ́ dẹ̀ ni wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan tó máa dùn wọ́n nínú. Kí ló ṣẹlẹ̀? Mo máa gbẹ́, mo ní ẹ má dán wò, ẹ bá gbá etí mi, tẹ bá gbá etí mi, tẹ bá gbá etí mi, máa gbá tèmi padà, máa gbá tèmi padà.
Wọ́n dẹ̀ máa gbá padà ńgbà yẹn. Ẹjọ́ wo lọ mú lọ ńgbà yẹn?
Ẹjọ́ tí wọ́n mú lọ ni pé wọ́n lọ kó ìlú, pé àwọn task force wá lọ kó ìlú òun.
Kí ni ẹjọ́ táwọn ọmọ onílò wa fi sọ fún yín gbà yẹn?
Ẹjọ́ táwọn ọmọ nílùú wa sọ ni pé wọ́n lọ sí show, Aláàjì ò fún àwọn lówó, ó dẹ̀ ti travel lọ.
Ok, ní ìyẹn tí travel. Ok.
God so good. Lẹ́yìn ìgbà tá a délé Aláàjì, Aláàjì tá a sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ bọ̀, tá a há mọ́ra wa, Aláàjì ó calm down pé ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀, kò bá ṣòkòtò làwọn onílù, kò yẹ ká máa bára àjàmọ́ ní ẹ̀yìn mọ̀ pé kò bá ṣòkòtò ni wá. Kí ni nǹkan tẹ́yìn sọ l'Amẹ́ríkà kí n tó sọ pé kí wọ́n máa lùlù fún yín lọ? Ẹ wá dé Nàìjíríà, ẹ rántí wa mọ́, ẹ ti bìlí pé àjẹ́ nǹkan kan àmọ̀yàn bí àléèyàn bàbá léèyàn alólùwà wọn ni ẹ ká má ó ṣàmúra, ká má bínú, ẹ bó bá ṣe wá sọ́ọ̀sì òun ti dìgbẹ́ bàbá ẹgbẹ́ onílù mọ́ra, kò lè possible. Kàkà kékeré òun ṣàkàkọ ẹkùn oníkálukú. Tẹ bá fẹ́ jẹ bàbá ẹgbẹ́ onílù, kò ń ṣàsìkò yìí lẹ máa jẹ bàbá ẹgbẹ́ onílù. Ó ṣàbẹ̀bẹ̀ ṣe gbá pé òkè ká pàdé òun. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Àlàmísì, ọjọ́ kejì ní ọjọ́ Jímọ̀. Wọ́n ṣàní pé by all means a gbọ́dọ̀ wá sílé àwọn. Gbogbo àwọn tá a jọ lọ́ngbà yẹn, Mr. Timi, bàbá Adégbìlù, Mr. Giri, Mr. Túndé Babátúndé Olútúndé, Múrí Adégbìtẹ́, Lateef Àyẹ́ndáre.
Ibo lẹ wá fọ̀rọ̀ dé ńgbà yẹn? Ibo lẹ fẹ̀rọ̀ sí ńgbà yẹn?
Níbi tá a fa ọ̀rọ̀ dé nígbà tá a délé Aláàjì, Aláàjì wa ń béèrè pé báwo ló ṣe wá ṣe. Bàbá Adégbìlù ló ṣe ẹ̀kọ́ sọ̀rọ̀ pé Aláàjì Wàsíù wọ́n ṣáà ló máa ń pààyàn, ó lè pààyàn, gbogbo aláwa ń bí ọyá pàwá kọrin wà múlá olóhùn ń ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ òkèrè nìyẹn, ọ̀rọ̀ òkèrè nìyẹn. Aláàjì wa ń sọ pé báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́, wọ́n mẹ́jọ wá ni àdẹ̀gbọ́dọ̀ má gbèjà wọn because wọ́n wà nínú ẹgbẹ́. Àwọn kan bá ní ẹ bẹ́ẹ̀ kọ́, mo bá náwó sẹ́yìn báyìí. Ajíbádé ni secretary mi gbà yẹn. Wọ́n náwó sẹ́yìn, wọ́n ní kó gbé wọn fún mi. Aláàjì ẹgbà, wọ́n ní ṣẹ́ kàwé? Aláàjì bá bú sẹ́rìn. Aláàjì náà òun kàwé, ẹgbà. Aláàjì bá gbà yẹn, wọ́n bá wọ pé ah, lágbájá lágbájá, signature rèé kẹ́ ó dẹ̀ ní òsínlẹ̀ gbà ó. Tó ní káwọn tó ń tò sí wọn, àwọn bíi báńsà tí wọ́n wà níbẹ̀, wọ́n ní ṣe tán yín.
Kí ló kò yé mi, kí ni gbà ó?
Ìgbà tí ní.
Ta ló ń gbá ọmọ ẹgbẹ́ ẹ̀ létí?
Àwọn àgóńṣòwò ló ń gbà wọn, àwọn tó wà níbẹ̀ pé ẹbẹ́ yín lẹ̀ sílẹ̀, ẹ̀dẹ̀ ń parọ́ gbà ó, ẹ̀dẹ̀ ń pa.
Àwọn bouncer. Ó ń gbá wọn létí ń bẹ̀. Wọ́n dẹ̀ wà ń bẹ̀. Wọ́n dẹ̀ sì bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ so gbogbo tí wàhálà wà náà nìyẹn pẹ̀sì.
Ibi tí mo á ń lọ gangan ni pé lọ́dún yẹn lọ́hùn, Aláàjì bẹ̀ wá pé ká má bínú. Ṣẹ́dẹ̀ mọ̀ pé tí èèyàn bá mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀.
Kò ní pẹ́ lórí. Bẹ́ẹ̀ni.
Náà mo fi kọ́kọ́ sọ pé tí èèyàn bá ṣe nǹkan tó bà yẹn nú jẹ́ ńjọ́ kan, ó lè dọ̀la kó ṣe nǹkan tó máa dùn mọ́ yẹn nínú.
Bẹ́ẹ̀ni.
Á dẹ̀ parí ọ̀rọ̀ síbẹ̀.
Bàlájì ṣe ẹ president ṣe mọ̀ pé ijọ́ tí ijọ́ yẹn gangan ló yẹ kẹ́ ti fọ̀hún òfin kan sílẹ̀. Ẹ kò parí ọ̀rọ̀ ńjọ́ yẹn ni. Òfin kan kò back yín up.
Àjọ sọ nǹkan
Ká ní pé irú ìjọ yẹn, agreement kọ̀ọ̀kan wà ní bẹ́ẹ̀ tí lọ́yìn kẹ́ gbé lọ́ọ̀yà wá ní, irú ariwo nǹkan kan tí Kúnlé ń pa ń sìn kò ní rí bẹ́ẹ̀.
Irú ẹ̀ gangan gan la wá ń lọ síbẹ̀ ń sìn báyìí.
Ṣé mọ̀ so because pẹ́sẹ̀ mo bìnrin kan lọ́wọ́ yín, gbogbo wọn tí wọ́n ń lùlù fún ọmọ ẹgbẹ́ sà, Wàsíù o, Òṣùpá o, Pàṣọ o, Ṣé gbogbo wọn lọ́mọ ẹgbẹ́ yín?
Òṣùpá o, Pàṣọ. Many of them, ọmọ ẹgbẹ́ wa ni wọ́n.
Ṣé mo kókò yẹ kéèyàn kọ̀ọ̀kan máa lu ìlù yìí àbí nǹkan ní Nàìjíríà kó má jẹ́ ọmọ ẹgbẹ́?
Ẹ ṣe sà, ṣe rí ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Ìlú tó fi bá dẹ̀ ti dé, ẹ̀ṣẹ̀ ti bẹ̀rẹ̀ sí wà ńbẹ̀. Ṣe rí àwọn èèyàn wa, especially ní Nàìjíríà yìí, ìlú wọ́n ti fẹ́ sọ ọ́ di méjì ìpìnì. Ṣùgbọ́n lásìkò yìí, bẹ́ẹ̀ mi ṣe ń sọ yìí, ní agbára Ọlọ́run, kì í ṣe agbára mi, Ọlọ́run ni ó ṣe. Certificate wa ti dúró standby.
Ẹ pé registration of association yín.
Yes, Is well done job by now. Ṣé mọ̀ pé ẹni tó fẹ́ lọ jagun tí ò níbọn, tí ò ládàá, tí ò lọ́fà, tí ò ní ọ̀kọ̀, kí ló fẹ́ fi jagun? Tí ẹ wá bá tẹ̀ fẹ́ sọ pé a fẹ́ fa wàhálà kan sí, ìjọba sọ pé ta ló mọ̀ wọ́n? Níbo lẹ̀ ń sanwó yín sí? Ta ló mọ̀ yín? Sọ̀rọ̀ mi yé? Ṣùgbọ́n gbogbo ẹ wo gbogbo àwọn tó ń ṣe kíní big board wọn yẹn, ìlú lẹ máa rí ń bẹ̀.
Gbogbo wọn tó ń tọ́tí nǹkan.
They are not supposed to be using our object without our consent.
But ìsìn bẹ́ẹ̀ tilẹ̀ bá wọn fà ń gbà tẹ́gbẹ́ ti dúró ń sìn.
By God grace, I'm ready for them. Not that we will deal with them in violence.
Kò ń ṣe pé tìjà mọ́ kọ́ṣe nǹkan tí ẹ kọ́ ṣe.
We will write them letters.
Yẹn ni
Even from now henceforth, I need láti kọ letter sí all the àwọn churches, that is CAN. We are going to write them letter. The Fuji musicians, we are ready to write them letter. The Juju musician, the Muslim, the gospel musicians, that a fẹ́ violence. Àwa náà mú òfin Nàìjíríà níbi tí ìlú yìí dẹ̀ wáyé sí, àfẹ́ ni tó máa máa fa wàhálà. Gbogbo àwọn ọmọ a sọ pé kẹ́ ẹ má lùlù o, torí pé òòṣà téèyàn bá ń ṣe tí ò bá jẹ́ kọ́gbọ́n kékeré wà ń bẹ̀, òòṣà wọn ò ní pẹ́ parun. Ẹni tó ẹ bá mọ̀ pé ẹ fẹ́ gbà síṣẹ́, ẹ jẹ́ kó jọmọ ẹgbẹ́, torí pé nígbà tá a bá máa yọ síbẹ̀ tàbí táwọn task force bá máa síbẹ̀, kò ní dìjà, kò ní di pé bákan. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé òun nídìí onílù, kó wá sínú ẹgbẹ́, torí pé bá a ṣe ń ṣe láyé àtijọ́ nìyẹn. Gbogbo àwọn olórin tó bá nídìí onílù, wọn á wá sínú ẹgbẹ́ ni. "Ah, ẹ jọ̀ọ́, mo nídìí ẹni báyìí o." Onídìí ó lè jẹ́ pé èèyàn méjì ló nídìí, wọn á kó èèyàn mẹ́rin, èèyàn mẹ́fà fún ẹni tó bá láìkí wọn.
Sósì lè ṣeé ṣe bẹ́ẹ̀ ń sìn?
Lágbára Ọlọ́run.
Ẹ gbé ìgbésẹ̀ yẹn.
Ìgbésẹ̀ yẹn ti ń lọ lábẹ́rẹ́ sẹ́ni gbogbo aṣọ kọ́ là sá lóòrùn, torí pé àwọn èèyàn wa gan, tẹ bá sọ áǹsì Kó tó mọ̀, wọ́n ti sọ di bí ac.
Kó tó mọ̀. Prẹ́sì, ṣé bí Àyànkúnlé ṣe wá gbé lọ yẹn ti ní ẹ̀tọ́ ló ń jà fún pé nǹkan tó ń gbà kò tó ni, ṣọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ wá ni ló gbé gbà yẹn?
Ṣe rí ọ̀rọ̀ Àyànkúnlé, ẹ ṣe ìṣàdédé ṣẹ́ o. Ẹni tí ò bá mọ̀ ni ò mọ̀. Sọ̀rọ̀ mi yé? Kò sẹ́ni tí ò mọ̀ pé obìnrin ló bí òun lọ́mọ o. Ọ̀rọ̀ Àyànkúnlé, kò ń ṣe pé Àyànkúnlé dídì sọ̀rọ̀ síta o. Ọ̀rọ̀ ló kó mo ló bá mo kó mo rò wá o. Etí tí ò bá dẹ̀ gbọ́ yìí kì, inú ò kì í bàjẹ́ o. Wọ́n ti ń sọ̀rọ̀ gba orí Àyànkúnlé tẹ́lẹ̀ kó tó force out. Ọkàn jẹ́ pé ẹni tó bá sọ tó ní wọ́n sọ̀rọ̀ báyìí alágbájá, ó mọ ohun tó bá lẹ́nu ìyá alágbájá o. Kọ̀sẹ̀ ẹni tó bá sògúlù, ẹni tó bá sọ̀kò ló ní àsògúlù tu o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Àyànkúnlé ṣe jẹ́. Yorùbá tí mo fẹ́ fi tú nìyẹn.
So lọ́rọ̀ kankan tẹ̀ ń sọ ń sìn ni pé ẹgbẹ́ tí ń gbẹ̀wọ̀n gbèsè táwọn èèyàn náà dẹ̀ máa rí láìpẹ́ láì jìnnà.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ṣó ṣeé ṣe bóyá, ṣó possible kẹ́ pé bóyá tó bá dìgbà kan sìn ẹ̀kọ́ àgbọ̀pọ̀ olórin kan òun kò sí eléré lẹ́yìn ẹ̀ tí ò bá ṣe nǹkan tẹ̀ kó ṣó possible?
Lágbára Ọlọ́run, torí pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa náà ti rí i pé ìyà yìí pọ̀ jù, the pains, the pains, the pains tí wọ́n pass through. Kéèyàn máa wà lórí stage 8 hours, ó máa ṣiṣẹ́, ó máa làágùn látòrí désàlẹ̀, ó máa díjọ́ kejì, á máa ní ṣe rí pàtà, ẹ má bínú o, 2,000. Ṣé yẹn ló fẹ́ fi rán ọmọ lọ school tó dáa? Yẹn ló fẹ́ fi gun mọ́tò tó dáa? Ló fẹ́ fi kọ́lé àwòṣífìlà?
Prẹ̀sì, ó ní kankan tèmi ò gbà ní nǹkan tẹ̀ sọ.
Kí ni nǹkan tẹ ẹgbẹ́ jẹ́ ń gbọ́?
Ẹ ní àwọn olórin wọn ń ṣọ̀gá yín. Èmi dẹ̀ ní mi ò gbà yẹn. Ìdí rèé, Prẹ̀sì. Olórin Mi ò sọ tí wọn ayé àwọn bàbá bàbá wọn, àwọn tí bàbá Adéwọlé onílù ọ̀là tọ́nà wọn lọ́wọ́ mú lórin wà nǹkan kan ní ìtawà lajú sí táwa rí. Òun ló ní band ẹ̀, òun ló set up band ẹ̀. Àyànkójọ, mo gbádùn iṣẹ́ bàtà tó ń ṣe yìí, má bọ̀ wá bá mi ṣiṣẹ́. Òun ló invite wa.
Bẹ́ẹ̀ni.
Báyọ̀kúnlé ṣe mọ̀ lúlù tó, Máyégún ló ní má bọ̀, mo gbádùn iṣẹ́. Èèyàn kan ló pè ẹ́ wá.
Bẹ́ẹ̀ni.
Èmi rò pé níyẹn ọ̀gá ẹ̀ ni. Bóyá kótókótó mo wá ń wí o, bóyá mò ń rí sọ, mo fẹ́ gbọ́ látẹnu yín gangan.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, òdodo ọ̀rọ̀ lẹ sọ. Pé bóyá ìbéèrè tẹ́ béèrè yẹn, ìbéèrè gidi ni.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n lọ́dọ̀ ti tèmi o, lọ́dọ̀ ti tèmi, àti pé látayé dáyé, olórin ò ń ṣọ̀gá wa, mi ò ní gbà. Bí yẹn bí a bá sọ bẹ̀bẹ̀ sókè ní gbagba, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Torí pé kí ni? We are just like two parallel lines that can never meet. We are just a partner. Believe it or not, Atlantic tree. Number one, àwọn onílù. Mo máa ń sọ kíní kan lórí rédíò tí wọ́n bá pè mí fún interview. Mo ní inú ẹni tó ń kọrin àtẹni tó ń lùlù, ta ni entertainer? We onílù, we the drummers, we are the entertainers. Number one, a ní producer, a ní arranger, a ní composer. Léyìí tó dẹ̀ jẹ́ pé olórin ó ní producer, ó ní writer, ó ní composer, ó ní arranger, ó ní director.
Tó ń jẹ́ kí iṣẹ́ ẹ rọrùn.
Yes. Bẹ́ẹ̀ tí a wá, Ọlọ́run fún wa ní kínní, tí ẹ bá sọ̀rọ̀ kàn sí òwe tí mo fẹ́ pa sí á wá.
Pẹ̀sì, àmọ́ ẹ̀yin kọ́ ló ń pè é.
Mò ń bọ̀.
Olórin yẹn ló ń pè é.
Á débẹ̀. Á débẹ̀.
Ó ṣe pàtàkì.
Ilẹ̀ ló pé wùràdà ló sọ́ dakọ̀ ṣù. Láyé àtijọ́ ń lù wo lẹ pè ní wọ́n máa ń gbọ́, wọn ò ní sọ pé olórin wo ló.
Bẹ́ẹ̀ni, ṣé mo kí mo sọ?
Mò ń bọ̀, máa tu désàlẹ̀ kòkòsẹ̀.
Ok, mo ń gbádùn.
Onílù wo lẹ pè ní, kò ń ṣe pé olórin wo lẹ pè. Iná ló fi débi pé mo máa ń sọ ní gbogbo ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n bá ń bi mí pé báwo lè ṣe jẹ́. Bí mo ṣe wà ní ìlú ẹyọ kan tí mo gbé lọ́rùn ìyáàlú yìí, tí n bá bọ́ síta nísìn, tí bá máa fi rin bí ẹsẹ̀ bàtà 6, màá gba owó. Tí n bá mọ nǹkan mu, wọ́n á gbè mí jókòó, kí lẹ fẹ́ mu bàbá? Olórin wo ló lè gbé máìkì lọ́wọ́?
Máyégún náà má lè má tó bá bọ́ sí mẹ́rin tó bá kan ni wọ́n máa bò ó.
Wọ́n á sọ pé "Ah, ṣé báyé ṣe wá sọ ọ́ dàrí?" Kò dẹrùn, kò yí ẹ lè rí.
Àmọ́ ó lè ṣe.
Kò lè ṣe, kò ṣeé ṣe. Ẹ jẹ́ àjọ ṣe rí ẹnì
A máa kàn máa kọ́ ni adé orí ọ̀kín.
Wọ́n á wá ní ó ti di abẹ́ báyìí, ó ti wá ó ti gbàgàdá ti gbiná, wọ́n á ní gbẹgẹdẹ ti gbiná.
So èèyàn kan gbọ́dọ̀ máa ṣe nǹkan kan náà.
Àá, kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, ẹnìkan láti lómi lẹ́yìn ẹsẹ̀.
Á jẹ́ pé láti bẹ̀rẹ̀ lọ́wọ́ torí Máyégún sọ pé tóun ò bá ná lórin bá ṣe gbọ́, wọ́n ní òun ń kọrin lọ́wọ́.
Tí ò bá ló ó ní tó wọn bá lórí.
Tóun bá ní onílù.
Ẹjẹ́ àjọ ẹjẹ́ iná, mo sọ pé kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, ẹnìkan láti lómi lẹ́yìn ẹsẹ̀ jẹ́ ẹnìkan lọ. Ẹ jẹ́ kó tíráyẹ̀ wò, gbogbo àwọn tó kù lẹ́yìn ẹ̀ kó lé wọn lásìkò tá a wà yìí. Kán wá pè é lólórin kó lọ lù. Kán pè é lólórin sẹ́ kó lọ lù láì rí lù. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe.
Tí keyboard lè máa lọ, tí keyboard máa ń lọ ńkọ́?
Kí ni ń jẹ́ keyboard? Keyboard lè porúkọ yín ni, keyboard lè làlejò, keyboard lè pòwe, keyboard lè lu pé ọya ẹ làlùjọ bíi 12 o, ọya keyboard máa lù.
Ara pa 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 pa, kò lè ṣe.
Kò ṣeé ṣe. If not Panadol, it can never be like Panadol.
So ẹ̀yin sì ń dúró ń pé partner níyín kọ́ mọ́ máa sọ pọ̀ gà.
Ẹ láyé láyé.
Ṣó lọ́rọ̀ kan yẹn ló wá jẹ́ pé nǹkan tí Alhaji Timi bàbá sọ kò dùn mọ́ yín inú dáadáa pẹ̀lú fọ̀rọ̀ tí mo tó ń sọ pé kọ́mọ ẹrú mọ́ rẹ̀ lẹ́rù nǹkan kan, ṣé ọ̀rọ̀ yìí gbé wa débẹ̀ ń sìn?
Ṣé Mo tọrọ àforíjì. Èmi ò rágbàlagbà fi o, mo sì bẹ̀rù àgbàlagbà, àbí mo respect àgbàlagbà.
Ẹ bọ̀wọ̀ fágbàlagbà.
Mo bọ̀wọ̀ fágbàlagbà. Mi bẹ̀rù èèyàn, Ọlọ́run nìkan ni mo bẹ̀rù. Ọ̀rọ̀ yẹn dùn mí dé egunjọ́ tí mo gbọ́, mo ní àbá má ti jẹ́ bàbá yìí.
Ló sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn.
Ló sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí jáde pé kẹrù ọmọ ẹrú ẹ lẹ́rú, kí wọ́n fọ ọmọ ta lẹ́rú. Ṣé àwọn onílù wọn á pè lẹ́rú sí kọ́ rántí pé bó tiẹ̀ ti lè wù kí wọ́n ní nǹkan kan tó ìlú yìí náà fi ní tó, ṣé ẹrú ni wọ́n wá ṣe tí wọ́n fi ní? Torí pé ẹni tó bú pé àwọn ará àjọ òun kò ṣe dáadáa, ó ti bú bàbá ńlá bàbá ẹ̀ mọ́ o. Mo kéré lóòótọ́ sí wọn, ṣùgbọ́n Ẹ já so tọrọ síbi tọrọ wà. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ok, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nínú interview yẹn, wọ́n ní wọ́n ra mọ́tò fáwọn kan, wọ́n ra mọ́tò fáwọn, wọ́n ṣe gbá fáwọn, wọ́n ṣe gbá fáwọn, wọ́n ṣàwọ́ fáwọn, wọ́n ṣàwọ́ fáwọn. Kí là ń fún kí lóore tí ìpa wá ṣe fẹ́ pọ̀n? Kí lóore tí ìpa ṣe fẹ́ pọ̀n? Èmi ò ń yọ́yọ́ jóyọ́ ń tèmi, torí pé wọ́n ní ṣàkàrà pàrà là á sítọ́, títọ́ òun bá yí ó di tolókùn ọ̀nù. Ẹ já sọ òdodo ọ̀rọ̀. A lè máa fúra onígbá ní péré gbé igbá ẹ̀ lákòófọ́ náà fi ń ba kólẹ̀, fúra aláṣọ ní paṣọ ẹ̀ lákìsà tí wọ́n fi ń ba nulẹ̀. Àwọn ń lò ń ṣẹrú o. Wàláì sọ́n bí láì làsí láwà, mo fọlọ́wọ́n bá ṣẹlẹ̀ rí. Ìran bàbá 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 wọ̀ ń ṣe ẹrú. Bí mo ṣe wà yìí tí mo gbé lọ́wọ́ yìí, ẹni tó jẹ́ kábíyèsí làṣà yìí tó bá ń bọ̀ ń sinmi ìlèdè balẹ̀ fún, yóò jùrù kẹrẹ̀ sí mi ń kì í ni.
Ṣé torí ìlú tó wà lọ́wọ́
Nítorí tí mo gbé lọ́wọ́ ìkẹ́ lè mọ̀ bí wọ́n ṣe bílù yìí ṣe ní agbára tó.
Ṣé kan wá ní nǹkan tí bàbá ń sọ bóyá kò yé wa ni àbí ọkọ̀ sọ àbí pé
Ihun tí wọ́n sọ yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀. Àwọn ló ń ṣe ẹrú.
Bàbá wa tún sọ wípé ẹ̀yin àwọn ọmọ onílù sí nǹkan nǹkan pé yẹn wọ́n ní wàhálà púpọ̀ jù, pígbà tóun wà lọ́dọ̀ KSA nǹkan kan pé kò ń ṣe pé wọ́n rówó lọ́dọ̀ King Sunny Adé, ń pé kọ́ ọmọ onílù náà kọ́kọ́ gbọ́n tòun, pé wọ́n mọ̀ọ̀yàn, wọ́n mọ kínní kí wọ́n lo nǹkan kan táwọn nínú, kò ń jẹ́ pé olórin ló máa ṣe gbogbo nǹkan kọ́ fi tiwọn kọ́ fi ṣe àkílẹ̀ rí sọ̀rọ̀ tí bàbá sọ
Ẹ jẹ́ kí n sọ kinní kan. Ṣe rí ajá àsẹ̀yìn lọ́mọ ehoro sẹ̀yìn lé, wọ́n ní kó sì lè sunwọ̀n fún ajá àti ehoro la fi ń sùgbẹ́ lẹ́rùn. Ní ayé ìgbà tí wọ́n ń sọ yẹn, wọ́n dárúkọ àwọn bàbá bàbá kan. Mo rántí bàbá yìí, èmi náà mọ̀ wọ́n, bàbá Òsìn Ẹ̀fà, Alhaji Òsìn Ẹ̀fà.
Alhaji Adisa bàbá.
Alhaji Àdìsá Òsìn Ẹ̀fà. Bàbá gidi ni bàbá yẹn lóòótọ́. Wọ́n fún wọn ní location, wọn ò fún wọn ní location táwọn náà ń sọ fúnra wọn náà fẹnu ara wọn sọ. Ẹni mélòó ní ayé ìsẹ̀yìn nínú àwọn tó ń bá olórin lùlù tí wọ́n bá rí ẹ pẹ̀lú fans lásán, wàhálà ni.
Nísìn.
Yes, náà mo fi pè wọ́n ní afíájẹ má fi ayé tí fún lóko òdí ọ̀pẹ́rọ.
Ń pé bóyá béèyàn ṣe jó ló nílùú yẹn kọ́ wá gbọ́ pé ó lọ sọ́dọ̀ èèyàn wọn kan.
Òun tọ̀hún jẹ́ tán, òun tọ̀hún jẹ́ tán.
So gbogbo nǹkan táwọn àǹfààní tán nígbà yẹn
tí wọ́n nígbà yẹn kò sí nìsín náà ni wọ́n kàn máa fi kú wé oorun o. Ó yà, ó jìnnà síra wọn, ó jìnnà, ó jìnnà kétékété síra wọn. Pé onílù kẹrù ọmọ rẹ̀ lẹ́rú, àwọn ta lẹ́rú? Àwọn à ń ṣẹrú, à ń ṣẹrú, àdẹ̀ ní jẹ́rú láyéláyé, à ń ṣẹrú o. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àní ìrẹ́pọ̀. Ẹ sọ, ẹ béèrè, mo rántí ìbéèrè kan tẹ́ tún béèrè pé nípa ọ̀rọ̀ ẹgbẹ́ yìí, pé báwo ni ọ̀rọ̀ ẹgbẹ́ yìí, kí ni ìlọsíwájú?
Tí pé kí ni ìlọsíwájú nǹkan kan tán ní lọ́wọ́ yìí pé
Wọ́n sọ pé ẹgbẹ́ wo? Ẹgbẹ́ wo? Ebi wọ́n wá níjọ́ tí wọ́n ń ṣèwúyè fẹ́mi. Ebi wọ́n náwó, wọ́n nára.
Ṣùgbọ́n
Ṣé wọ́n jẹ́ owó tó ń ná ń jẹ́ yẹn, ṣé wọ́n fẹ́ kó fùnà ni? Ṣé wọ́n fẹ́ kó fùnà ni? Ẹ̀gbọ́n mi kan kọ́lọ́run bá ń fọ̀rún kẹ, ẹ̀gbọ́n mi Kàbírù tó ń lù fún Ṣẹ́gun Adéwálé, ó lùlù kan, ọ̀dọ́mọdé balẹ̀ jẹ́, àgbàlagbà tún lẹ̀ ṣe. Ṣé wáyé kó jẹ́ pé àgbàlagbà ló máa balẹ̀ jẹ́, kọ́mọdé máa tún lẹ̀ ṣe nísìn?
Bó ṣe rí lọ, bó bọ́rọ̀ yẹn ṣe rí gangan sí nìyẹn ọ̀rọ̀ yẹn.
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Irú àwọn bàbá wọn ìlú ẹ̀ kan dìde pé ẹ́ à irọ́ o, ọmọ ò ní jìyà kí bàbá tún máa jẹ o, àbí bàbá ò ní jìyà kí ọmọ tún máa jẹ o. Bó yẹ kí wọ́n ṣe sọ nìyẹn. Pé kẹrù ọmọ ẹ ta lẹ́rú? Kò sí ẹrú nú àwọn ọmọ ń lò ó, kò sí ẹrú. Ohun tí mo dẹ̀ ń sọ fún gbogbo àwọn èèyàn wa tó ń dìde, ẹjá gbàgbọ́ yé láàrin ara wa. Tí àgbọ́yé bá ti wà, láàyè láà ta ló ń jájá mọ́ṣáláṣí now? Kí ọká kó máa ṣíwájú, kí ṣèbé tẹ̀lé, kí paramọ́lẹ̀ tẹ̀lé, kí òjòlá kó máa fàbọ̀ lẹ́yìn bàbá ejò. Ọmọ adarí irun olórí lè yagada pé òun fẹ́ pọmọ afàyàfà.
Bàbá pẹ̀sí, àwọn òwe yìí, àwọn òwe yìí ó lágbára díẹ̀.
Yóò bá ní mí, yóò bá ní mí.
Ó kì díẹ̀. Àwọn kan tẹ̀sí ní ẹ̀kẹ́ wà ní àwọn iléèwé gíga kan kẹ́ máa lọ ṣe lecturer nǹkan kan bẹ́ẹ̀.
Yóò bá ní mí. Kọ́lọ́hún ṣàánú wa.
Pé àwọn Yorùbá yìí òun náà lẹ́tún ti fún wa yìí.
Ṣé mọ̀ pé
Owó yẹn tún paná tẹ̀sán.
Mo ní kó ká síwájú, kí paramọ́lẹ̀ tẹ̀lé, kí ṣèbé kó máa fẹ̀ fún bọ̀ lẹ́yìn, kí òjòlá bàbá ejò afàyàfà kó wá máa bọ̀ lẹ́yìn wọn. Ọmọ adarí wo ló lè yagada kó òun fẹ́ pa ọmọ afàyàfà? Ó ṣèwọ̀. Ẹ má jẹ́ a máa kọrin bámbám láyó, bámbám láyó, àmọ́ pé bí ń pọmọ ẹnìkan kan náà ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwa tá a wà Nàìjíríà àtàwọn tó wà lókè òkun.
Pẹ̀sí, àwa ń gbọ́ wọn nǹkan kan Pé ọ̀gá tiwa dá o, nǹkan tó ń sọ yẹn kò bọ́gà tiwa lọ o. Ṣé nǹkan tá à ń sọ yìí, ṣé Máyégún nìkan là ń àbí gbogbo olórin àti jùjú? Torí ká tètè yànnà wádìí pé bóyá bí Máyégún nìkan ló ń.
Ṣe rí, Ẹ má jẹ́ àfọ̀pápọ̀ lọ́pọlọ pé jòkójòkó ọlọ́pọlọ má bàa lọ mọ́lọ̀pápọ̀ lọ́pọlọ lọ́wọ́.
Kẹ́pẹ́ bàbá.
Ẹni kálukú ń tan rẹ̀ jẹ ni.
Àtànjẹ ni.
Ọjọ́ alẹ́ ló dẹ̀ jà jù. Ṣẹ́rí téèyàn bá ṣe nǹkan tí ò dùn mọ́ mi nínú, lẹ́sẹ̀kẹsẹ̀ ni màá jẹ́ kó mọ̀, torí pé pàjẹjì láyà kò sí ohun tí ó pàjọ àjẹta ní bẹ́ẹ̀ á polórí ẹ̀ ń bẹ̀.
So kò ń ṣe pọ́dọ̀ K1 nìkan là ń fòsì o.
Ó ń sọ̀rọ̀ K1 nìkan, tẹni tó yọjú lè ní la rí. Kò ń sọ̀rọ̀ K1 nìkan o.
Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré yẹn náà ni wọ́n?
Ọ̀pọ̀lọpọ̀ eléré yẹn náà mo sọ pé àfi àjẹ má fi ayó tí fúnni lóko òdí ọ̀pẹ roni. Sọ̀rọ̀ mi yé? Ok, mo fẹ́ sọ kinní kan. À ń sọ̀rọ̀ pé eléré ló ní instrument, eléré ló ní gbá, eléré làwo. Ẹ ṣé bàbá oní instrument, ẹ ṣé bàbá tó ń kọrin, máa dórin ẹ̀kọ́, máa pò ní ẹjẹ̀ ìjà dán wò. Mo ń bẹ gbogbo àwọn olórin, gbogbo àwọn ọmọ tó ń bá yín nílùú, ẹ lé wọn pé ẹ fẹ́ wọn mọ́. Ẹ má gbónílù sí.
Challenge ni pressing fún gbogbo àwọn olórin yìí.
Ẹ má gbónílù mọ́, ẹ lé gbogbo wọn, ẹ sọ pé gbogbo wọn lọ jókòó.
Torí ọ̀pọ̀lọpọ̀ wọn ti ní wàhálà wọn
Wàhálà wa pọ̀. Ẹ gbogbo àwọn onílù pátá, ẹ̀yin tí wọ́n mọ̀ yẹn, ẹ máa dá orin yín kọ.
Èmi lọ́mọ, èmi ni mò ń kọrin.
Iná mo sọ pé kóbìnrin tàtọ̀ rìn.
Mo fẹ́ gbélé sórí ẹ̀rọ ayélujára specially Pressy Àyànkójọ Àyàn ti sọ fún gbogbo àwọn olórin káàkiri ń pé níbi tágbára yẹn tọ́wọ́ pàgbára yẹn dé, gbogbo àwọn ọmọ onílù kọ́ lé wọn kúrò lẹ́yìn wọn. Kọ́dà kan ni.
Kọ́ńdà kọrin.
Ẹja àwọn ẹni tó máa kọ́kọ́ ṣe.
Yes, pé náà mo fi sọ pé
Ṣẹ́gbà oní keyboard.
Oní keyboard.
Ṣẹ ọ lè lò yẹn.
Kó máa lù.
Ẹ tún gbà yẹn lẹ̀.
Kó máa lù.
Àmọ́ kó má lo nílù kankan tó jẹ́ kí
Kó kọ anything ìlù àfẹ́.
Oníjàsù ńkọ́?
Oníjàsí ìlù ni.
So ó wà lára.
Ó wà lára ẹgbẹ́ wa.
But keyboard lè lo keyboard.
Ó lè lo keyboard.
Challenge nìyẹn fún gbogbo àwọn olórin káàkiri.
Gbogbo olórin pátá, ẹ máa da lù bẹ́ẹ̀ yẹn pé.
Ẹ̀yin ló mọ̀, àwa ló ń náwó fún.
Ẹ̀yin lẹ́mọ̀, ẹ̀yin lọ́mọ̀ kẹ máa dàda nìkan jọpọ́n yẹn, kẹ máa dá jẹ nìṣó.
Ẹ ti fún wọn challenge.
Ṣùgbọ́n gbogbo àwọn onílù gan, láti wákàtí àsìkò yìí, mo fi ń sọ fún wọn pé ẹ jẹ́ kí a ní ayọ̀ ọkàn, ẹ jẹ́ ká ní ayọ̀ ọkàn. Tá a bá ti láyọ̀ ọkàn àti ṣe débi tá à ń lọ, ó máa nira. Nǹkan kan mo dẹ̀ fẹ́ sọ, èmi ò gbá tiẹ̀, ìwọ ò gbá tèmi.
Láàrin ọmọ onílù.
Láàárọ̀ ọmọ onílù, ẹ jẹ́ apátì. Ṣéun ló máa pàṣẹ fún wa? Ṣéun ló máa sọ̀rọ̀ dẹ́ẹ̀nì ọ̀rọ̀ tí ò tí ì tọrọ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ tí ì mọ ibi tọ̀rọ̀ ń lọ? Ó yẹ kó sọ báyìí. Wọn ò kọ́ mi bẹ́ẹ̀, wọn ò kọ́ mi bẹ́ẹ̀. Ẹ gbọ́ tọ̀tún, ẹ gbọ́ tòsì, kẹ́ tó fèsì.
Pressy, àwọn onílù tán wà nílùú Amẹ́ríkà, ní UK, àwọn adé onílù tẹ̀sán yẹn, bàbá Simoni, gbogbo àwọn kí ló nǹkan táwọn ń sọ? Ṣé mo pé ibi táwọn wà yẹn, wọ́n mórí bọ́ díẹ̀, wọ́n mórí bọ́ díẹ̀, torí ibi tó wà yẹn, a much more organized setup ni. Kí ló ń sọ sí nǹkan tó ń àbákọ̀ wò pé wò ẹ máa ṣe tiyín ni?
Ṣe rí gbogbo àwọn tó wà ní Amẹ́ríkà, ní London,
tó jọ àwọn èèyàn yín tẹ́tí bá lágbádá ṣeré nǹkan nǹkan náà, kí ló ń sọ?
Gbogbo wọn pátá wọ́n wà lẹ́yìn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Ṣé mọ̀ pé mo sọ kinní kan, mo ní gbogbo wa tá a bá ti ṣera lóṣùṣù ọwọ̀, tá a bá mú ọwọ́ ẹyọ kan báyìí, a lè kan sí ọ̀nà 200.
Kò síbi tẹ́ ń lọ.
Ṣùgbọ́n tá a bá mú òṣùṣù ọwọ̀, kò sí alágbá mighty God ò lè kan. Gbogbo wọn náà dẹ̀ ti wá dìde mi ò ní tàn yín o. Níbi tí èèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀.
Ọlọ́run wà ńbẹ̀.
Gbogbo wọn ń pè mí lọ́tún pé Àyànkójọ, àwọn dúró tiẹ̀, gbogbo ohun tó ń ṣe máa ṣe nìṣó, gbogbo ibi tó bá fẹ́ ká bá dé náà ni kò jẹ́ ká máa mọ̀.
Pressy, kí lẹ wá fẹ́ kọ́ wọn olórin ṣe? Ṣe fẹ́ ká agreement wà ní Ẹ̀ tí mo fẹ́ kẹ́kọ̀ọ́ àti sọ ká sọ.
Ṣe rí láti wákàtí àsìkò yìí? Bẹ́ẹ̀, láti wákàtí àsìkò yìí, àtẹni tó ń lu kọ́ọ̀dù, anything tí wọ́n ń lu, ẹni tó ń la gbogbo ara, ó wà lára àwọn onílù. Nǹkan tèmi fẹ́ látọ̀dọ̀ àwọn olórin tí ò fi ní sí ìjà, tí ò fi ní sí ìdàrúdàpọ̀ ni pé gbogbo ẹni tó bá fẹ́ onílù kó máa bọ̀ sínú ẹgbẹ́, yóò gba fọ́ọ̀mù.
Ẹ fẹ́ tún tò.
A fẹ́ tutù, yóò gba fọ́ọ̀mù. Tó bá gba fọ́ọ̀mù, tẹ́ni yẹn bá tiẹ̀ ṣe nǹkan tí ò dáa, yóò mẹ́jọ wá sínú ẹgbẹ́.
Bọ̀ kí ló máa jẹ́ lọ́rọ̀ owó? Kí ni ṣó ní nǹkan tí ẹ̀yin máa propose sọ́wọ́n olórin àbí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìyẹn nígbà ẹ̀sìn láti wà pẹ̀lú àwọn olórin nìyẹn àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣọ́ máa dá yín lóhùn ṣá?
Láìpẹ́ ah ah, kò lè.
Ẹ mọ̀ pé star ni wọ́n lẹ́nu.
Ẹ Ah, star làwa gan, láìsí tàǹgìrì awo òhu.
Pẹ̀sí ò ṣáà gbà rárá rárá.
Mi ò gbà láìsí tàǹgìrì awo òhu, láì ìlú ní bá borin.
Bí ò bá sílù, olórin ò lè kọrin o.
Challenge yẹn sì wá o wípé olórin kó dákọrin, kó má lọ nílùú kankan.
Ìlù ní bàbá orin. Yes, ìlù ní bàbá orin. Bí ò bá sí ìlù, olórin ò lè kọrin o. Ìlù lè jáde nsìn, kí gbogbo ayé jáde, kán máa jó, kán máa fúnra àwọn èèyàn ló tún máa dá ni. Ìlù ló bí orin. Ìtàn yẹn ó sì ń bọ̀, mo sì ń kọ́ lọ́wọ́.
Ìlú ló bí. Àwọn èèyàn kan ti sọ pé èmi ohun mi ló ń gbé, èmi ló ń rí tí n bá rí nílùú mò ń ṣeré mi lọ.
Ìlù ló ẹ wo ohun tí awọ ń sọ láti inú igi ló ti ń wá. Ohun tí ò yé wọn nìyẹn. Awọ, ohun tó ń sọ láti inú igi ló ti ń wá. Tẹ bá gbé àpàlà yìí sìn bá fẹ́ lù, ṣe mọ̀ pé ọpọ́n tó wà ní tafawọ́ bò, ohun táwọn yẹn fẹ́ sọ látara igi yẹn ló ti ń wá. Ohun tí ò yé àwọn èèyàn nìyẹn.
Yìí tẹ̀ ń sọ lẹ́ bá mi sọ délẹ̀ pé nǹkan tẹ̀ ń sọ sí ni pé gbogbo ọmọ onílù kọ́ gba fọ́ọ̀mù nǹkan kan. Mo ní ṣé ẹ máa sọ̀rọ̀ nípa ṣé ẹ máa mìtàn àwọn olórin ni àbí báwo lẹ ṣe fẹ́ gbé ìgbésẹ̀?
Gbogbo a máa pàdé àwọn olórin. Bó ṣe mo ṣe sọ yìí, àwọn kan ti ń gbégbèsè, wọ́n tiẹ̀ ti gbégbèsè tó sì ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n ṣe mọ̀ pé ìdálù nìṣèlú. Ohun tí ẹ lè bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ ǹsìn, ẹ lè bẹ̀rẹ̀ ní láti bí ọdún 6 kó má tí ì ṣeé ṣe pé ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó, torí pé Èkó ó yàtọ̀ sí gbogbo ìlú. Tẹ bá bẹ̀rẹ̀ ní Ògùn State, ẹ lè ṣe láàrin ọ̀sẹ̀ kan. Tẹ bá bẹ̀rẹ̀ ní Ọ̀yọ́ State, Èkìtì, Ọ̀ṣun State, like one of our governor, Abdon governor ní Ọ̀ṣun State, òun ti dìde, ó ti lo ọkàn akin pẹ̀lú àwọn olórin tó wà níbẹ̀ pé sẹ́, even ó ti sọ débi pé olórin kan kò gbọ́dọ̀ sọ pé onílù òun ti gbó òun wá lọ pé onílù kankan láì jẹ́ pé bóyá nǹkan Nǹkan kan ṣẹlẹ̀.
Lọ́wọ́n Èkìtì nǹkan kan lè ṣe. Nǹkan kan ṣẹlẹ̀. Tẹ́gbẹ́dẹ̀ mọ̀ sí.
Kẹ́gbẹ́dẹ̀ mọ̀ sí. Then ó dẹ̀ ti sọ débi pé owó ìlú báyìí ló gbọ́dọ̀ lọ, owó pípa báyìí ló gbọ́dọ̀ lọ.
Òun ti propose ẹ̀ sí wọn ní Ọ̀ṣun State yẹn.
Ó ti propose, wọ́n dẹ̀ ti agree pẹ̀lú ẹ̀.
Àwọn tọ̀ṣun State.
Bẹ́ẹ̀ ni tó ti
Ṣé state by state lẹ́ máa ṣe ni? Ṣé kò ń ṣe general ni?
State by state. Each governor ló máa ṣe state ẹ̀.
Ló máa ṣe,
Ṣe mọ̀ pé the bylaw of Lagos State is different from Osun State, is different from Oyo State.
Under bo ni Mayegun force, ṣógùn ní àbẹ́kọ̀?
Ó fall sí Ògùn, ó fall sí, kò tí ẹ̀ síbi tó wọ́n fall sí, kò síbi tí ò fall sí, ibi tí wàhálà gbé wà nìyẹn.
So kò síbi tẹ́ẹ̀ni ti wọ́ Mayegun.
Kò síbi tá a ní ti wọ́. Èmi dẹ̀ mọ̀ pé bí Alhaji Wasiu ṣe wà yẹn, kò ń ṣe yẹn bẹ́ẹ̀, ó sì máa gba ti wa.
Kó lè rọ gbòyàn lọ́rùn náà ni.
Kó lè rọ iná, mo fi sọ pé kó lè rọ ajá àti ehoro lọ́rùn la fi ń sùn gbẹ́lẹ́.
Kí lẹ̀yin wá rò pẹ̀sì tí bá bèrè lọ́wọ́ yín sì ń pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó ti ní experience, I mean, tá bá ń sọ pé lágbájá, one of the biggest artists ta ní nìyẹn, kí lẹ rò pé fẹ́ propose sọ́wọ́n olórin pé ẹni tó bá ti ń lùlù fún yín, at least ó yẹ kó máa gbayé báyìí báyìí? Ṣé mọ̀ pé lè àwọn náà ń wò bóyá tẹ bá tún sọ pé at least 10% ní o, tẹ́yìn bá ń gba 60 o, 40 o, mo fẹ́ gbọ́ kí lọ idea tẹ́yìn ẹ jí sọ fún wa.
Irú ẹ̀ gangan gan ló ti ṣẹlẹ̀ nílùú Ọ̀ṣun, ní Ọ̀ṣun State. Sọ̀rọ̀ mi yé? Ṣe rí àkùkọ gàgàrà kì í fẹ́ kí kékeré kọ́ ni. Ṣe dẹ̀ mọ̀ pé àwọn bàbá wa, wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní má bá mi jìdùn ẹran nílé lọ. Nígbà tẹ́ bá ń dẹ ìsáǹsì ilé màtú ni o, nǹkan tó ń pè ní màtú ni pé àwọn àfè tẹ́ bá ń dẹlé wọn, wọ́n lè tó 100 bẹ́ẹ̀ tí wọ́n bá máa jáde, ẹ̀kan náà ni wọ́n máa jáde. Kó wá sọ pé ẹ má bá mi pa o, èmi ni mo ní o, ẹ má bá mi pa o, o ò lè dá gbogbo wọn pa. Wọn á èyí tó máa lọ tó máa pọ̀ jù bẹ́ẹ̀ táwọn yẹn bá sọ láǹdẹ́ tí wọ́n bá pa lọ́tún pa lọ́tún, èyí tá pa tó bá tiẹ̀ máa fún wọn bẹ̀, kò ṣe pé èyí tó máa pa ẹ́ lára. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé láàrin gbogbo àwọn olórin, èmi kàn mò ń plead fún wọn. Ṣe rí ilé ayé yìí, orin bàbá wa kan ni o, bíntín láyé o, bíntín láyé, ẹyẹ wálé ayé mọ̀ ya, bíntín láyé, ẹ̀jẹ̀ arántí ẹsẹ̀ 6. Ṣe rí tí èmi bá ń jẹ tí mò ń yó, tẹ̀yìn ń jẹ tẹ̀yìn ń yó, tí ọ̀gbẹ́ni náà ń jẹ tó ń yó, kò ní sí wàhálà. Ṣùgbọ́n olówó kan láàrin òtòṣì 6, òtòṣì di méje, òtòṣì di méje. For instance, ẹlòmíì tí wọ́n pé òun kọ́lé, òun kò tẹ̀ mo sọ nínú ìfọ̀rọ̀wérọ̀, ẹjọ́ kó wá sọ àdírẹ́sì ibi tó kọ́lé sí, ẹjọ́ sọ àdírẹ́sì ibi tó tẹ̀lé wà náà. Mo sọ pé ẹni tó daṣọ tó ń ṣèjìká.
So nǹkan tẹ̀yin sọ ni pé Kò sí bí èèyàn ṣe máa lùlù lẹ́yìn olórin ní Nàìjíríà tẹ̀yin jẹ́ president báyìí o, tó lè rí lè gbé nǹkan gidi kọ̀ọ̀kan ṣe.
Òdodo ọ̀rọ̀ ni wọ́n ń belé, àfi ìyípadà tá a fẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó bá ṣẹ̀ dé.
Tó àfi tí ìpadà yẹn bá ṣẹ̀ dé báyìí.
Ẹni tó bá dẹ̀ gbé nǹkan gidi kan ṣe, kò ń ṣe kó bóyá owó onílù, bóyá ó náà wọn kankan míì tó ń ṣe tó ń ṣe mọ́ra wọn.
Ó ní Bóyá ó ní nǹkan kan míì.
Kò ní jẹ́ pé bóyá lù tó ń lù yẹn.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, bóyá ó ní nǹkan kan míì tó ń ṣe.
Kò ní jẹ́ pé owó òlù tó ń gbà yẹn.
Ṣe rí iṣẹ́ ìlú yìí, nǹkan tó wà ń bẹ̀ ni pé Àyàngalú kó má padà lẹ́yìn gbogbo wa. Ṣe rí tí a bá ń jà, ó dàbí ìtàn ẹ̀gbọ́n mi kan. Ẹ jẹ́ kí n fi ìtàn yẹn kí n fi gba lẹ́sẹ̀. Ìyẹn ẹ̀gbọ́n mi Símónì ọmọ Ayélabówó tó ń lù fún mi.
Ẹ̀gbọ́n wa ni wọ́n.
Tí
Bàbá nílùú ló gbé wọn wọ̀lú òyìnbó. Ìlú ló jẹ́ kó pàdé èèyàn tó ń tọ́jú wọn nǹkan kan mọ́ra wọn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tí bàbá Ebenezer tí wọ́n bá fẹ́ kán ṣiṣẹ́ dáadáa, wọ́n máa ń bá wọn jà ní. Dẹ́yìn tí wọ́n bá bá wọn jà, tí ẹ̀gbọ́n bá dórí stage, ìyàwó a máa bọ́ wọn ò wá nífì yẹn ṣe ìjà tí wọ́n já sí yẹn. Ṣé tí wọ́n bá ti lè gorí stage, wọ́n ti gbèrú kápá yẹn, ìjà yẹn ti lọ. Ohun tó ń ṣe àwọn ọmọ ìlú nìyẹn.
Tẹ́bá ti lè gun stage, gbogbo nǹkan.
Gbogbo nǹkan tá à ń rò.
Samson Gíga náà dẹ̀ sọ onílù Barrister, òun náà sọ ń pé àwọn lè ti máa jà kó tó di pé kìíní kẹwẹ́ tí bàbá bá ti ní sẹ́lú alánàbí kẹrí sálálá.
Ẹ sálè. Tẹ́ ti gbèlú báyìí, ẹ ti gbàgbé gbogbo òrònú gbogbo bẹ́ẹ̀.
Ọ̀nà lọ nìyẹn.
Tẹ́ bá tún wá gbèlú yẹn kalẹ̀, ẹ ti máa gbé, ah, tí n bá tún wá délé nísìn, ẹ landlord mi máa ń béèrè owó oṣù yìí, ah, ilé ìwé àwọn ọmọ mi. Ànírò yẹn nígbà tá a wà lórí stage o. Nígbà tá a bá ti sọ̀kalẹ̀ lòrùn ní àtúndé, tó bá tún dọ̀là nísìn, tó bá tún ní play kan tún wà o, ó tún yá náà nìyẹn.
Presi, ṣó ní nǹkan kan tẹ máa propose? Mo béèrè lẹ́ẹ̀kan, mo dẹ̀ fẹ́ kẹ́ dáhùn ẹ̀, tẹ̀rọ kó ṣe máa dáadáa pẹ̀lú àwọn olórin àtọ̀wọn eléré.
Ibi tó ń lọ ní ìsìn iná ni pé àtowóòlù àtowó tá a máa gba is going to be 60-40 or 70-30.
Kí àwọn ọ̀gá máa gba 30.
Yes.
Kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tó kù máa gba.
Bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá dẹ̀ láwọn ò lè ṣe bẹ́ẹ̀, kán máa dẹ́rùn iṣẹ́ wọn ṣe.
Ìyẹn máa ìyẹn máa le díẹ̀, Presi.
Àwọn onílù- Kò sí nǹkan kan tí ó le, kò sí nǹkan kan tí ó le. Nǹkan tó máa wà ń bẹ̀ ni pé mo kàn ń rọ gbogbo àwọn ọmọ onílù kí àjọṣe kó wà láàrin wa, kájọ fọwọ́sowọ́pọ̀, wọ́n á yarí o, ṣùgbọ́n Wọn ò lọ́pṣọ̀n.
Nǹkan tẹ̀yìn sọ ni pé wọn ò ní option. Torí tí ò bá sẹ́yìn, wọn ò lè ṣeré yẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Nǹkan tí mo dẹ̀ tún fẹ́ fàyọ́nú ẹ̀ gangan gan ni pé bí àwọn ọmọ onílù ṣe rí yìí, àmọ́ ohun tó wà lọ́wọ́ wa ni. Táì kan tí mo lọ sọ́dọ̀ bàbá wa nílé Ifẹ̀, Ọ̀nìrìṣà, ta lọ bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹgbẹ́ yìí, bàbá ní, ah, tó bẹ́ẹ̀ ṣe fẹ́ tají yìí náà dà, ṣùgbọ́n ohun tó wà lọ́wọ́ yìí, ẹ̀ mọ̀túmọ̀ ẹ̀.
Tó dà ń pọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ ẹgbẹ́ yín náà dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ náà.
Pé tẹ bá gbé kọ́rùn, ẹ mọ yángẹ́lì tí wọ́n ń dùn, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, bẹ̀tẹ̀ ẹ̀yin ò lè rí wọn. Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ, àǹbó dẹ̀ ṣe rí nìyẹn.
Ṣe ní lọ́ọ̀yà tó jọjú nínú ẹgbẹ́ yín?
Ní agbára
Ṣé mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe lè dá ṣe, ẹ nídìí lọ́ọ̀yà gidi.
Ṣe rí, a ní lọ́ọ̀yà gbangba wálé àmọ́ ń sọ yìí, a ní lọ́ọ̀yà, a ní lọ́ọ̀yà, ṣùgbọ́n lọ́ọ̀yà wa, ó máa ń sọ, ó lóun ò ń ṣe lọ́ọ̀yà wa, ọmọ ẹgbẹ́ lòun, torí pé owó òlù náà ni wọ́n fi tọ́ òun. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tó ń bí nínú. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé kò sí ìrẹ́pọ̀ Kò tí ì sí kò àtọ́.
láàárín ẹ̀yin ọmọ onílù. Bó ṣe rẹ́pọ̀ yẹn lè wà ṣá.
Lágbára Ọlọ́wọ́n, Ọlọ́wọ́n á ṣe é.
Àwa.
Ṣe rí, njọ́ abádàgbà kọ́ là á kọ̀run. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan kan
Torí mo rò bóyá kí n ti gbọ́ látọ̀dọ̀ gbogbo àwọn bíi bàbá wa Joshua Ìlọ́dẹ Bẹ́ńbẹ́, àwọn onílù tí ẹ pé wọ́n tún ń kọ́tẹ̀ ti dá sí, mi ò gbọ́ tó yàn kọ́kọ́ sọ̀rọ̀. Mo gbọ́ pé kí ni.
Nǹkan tí mo fi ń sọ pé ẹlòmíì bá ń bá mu la yó, mi mọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnì kọ̀ọ̀kan ni. Ah, èmi má jẹ́ kí wọ́n rí tèmi sọ.
Ń pè mí ni mo sọ jáde.
Èmi má jẹ́ kí wọ́n rí tèmi sọ, ṣùgbọ́n ọjọ́ mélòó la fẹ́ lò láyé tá a máa máa wẹ̀ wúrin?
Pressing. Pressing.
Ọjọ́ mélòó la fẹ́ lò láyé tá a máa máa wẹ̀ wúrin? Tá a bá ṣe é, ẹlòmíì á ṣe é.
Bẹ́ẹ̀ni.
But ẹjẹ́ á ṣe bọ́ yẹn ṣe.
Á dẹ̀ wà nù tán pẹ́ ìṣèkọ́ tí ẹ kẹ́ ṣe.
Á dẹ̀ wà nù Ẹjẹ́ á ṣe bọ́ yẹn ṣe kó lè bá ẹ̀yin tẹ́ ń gbé wa sáyé yìí gangan gan, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín tẹ́ sì ṣe.
Òun náà ló ṣe gbé adébí náà, bàbá mi.
Iṣẹ́ pọ̀ lọ́wọ́, ẹ má sùn, ẹ má fi wálẹ̀.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé àwa wà ní nígbà tó di pé mo di pé dáńpé pẹ̀sì ìjà tẹ̀ ń jà yìí, ṣe ń jà ni mo gbà tẹ̀lé ti sọ pé ẹ fẹ́ ká wá náà ká tún yọjú, òun náà ló tún gbé adébí náà.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ torí pé tá a bá bẹ̀rẹ̀ sí wọ́n ní tá a bá dáná, tá a bá sun pápá lóko, màjàlá ní lọ túfọ̀ ẹ̀ nílé. Ohun tá a bá sọ ń bì, tẹ bá ti send ẹ̀ sórí afẹ́fẹ́ sí, gbogbo àgbáyé máa gbọ́, ìjọba náà máa gbọ́, hey, kọ́rọ̀ yìí má máa lọ dogun dẹ́dẹ́, ẹ jẹ́ á pa àwọn pípù yìí, Ẹ já pa àwọn people yìí, ẹ já bá wọn sọ̀rọ̀.
Àtúndé bẹ́ẹ̀. Ṣó ní bẹ́ẹ̀ ṣe lè involve àwọn bóyá bíi Ministry of Culture and Tourism nǹkan nǹkan bóyá ṣé ó nípa.
Number one, lórí bí a ṣe ń sọ̀rọ̀ yìí, nígbà tí Ìyálájé l'Amẹ́ríkà, Room Court, tó bá mi ṣe interview, ó pe àwọn kan, ó ní láti máa sọ fún wọn pé ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sọ̀rọ̀ àwọn people yìí. Wọ́n dẹ̀ wà nínú ìjọba, pàápàá jùlọ Ọ̀yọ́ State. Wọ́n pè wọ́n, mi fẹ́ máa dárúkọ lórí.
So ìjọba gan náà tún gbọ́dọ̀ dá sí gbogbo bó ṣe ń lọ yìí.
Ìjọba gbọ́dọ̀ dá sí i, torí pé kò sí nǹkan kan tíjọba fẹ́ ṣe tí wọn ò ní lo ìlù. Ìlù la fi dàlù. Ìlú tí ò bá sí ìlù, ìlú ọ̀hún ò lè dùn. Amúlùúdùn lórúkọ wa. Ìjọba gangan, wọn èmi gan dẹ̀ máa ń sọ kíní kan gbogbo ìgbà tí wọ́n bá ń béèrè ìbéèrè lọ́wọ́ báyìí pé ìjọba gan, èyí tí wọ́n ń ṣe ń bẹ̀ ló pọ̀. Ẹ jẹ́ ká fi ẹran fálápàtà, ká má gbé ẹran fún kápẹ́ńtà, torí pé tá a bá gbé ẹran fún kápẹ́ńtà pé kó kú, yọ bẹ̀rẹ̀ jẹ́. Àwọn tó ń fi ń jẹ kọmíṣánná, àwọn tí ò mọ̀ ń pa ẹ̀.
Commissioner nǹkan kan mọ́ra wọn tó mọ̀ ń pa. Kọ́ gbéyàn tó mọ̀ ń pa gangan sípò yẹn.
tó mọ̀ ń pa ẹ̀ tó dẹ̀ pé nǹkan báyìí ní ká ṣe nǹkan báyìí. Ìlú yìí bó ṣe wà yìí kò ń ṣe lásán o, àtòjẹ tó tà ní. Tíjọba bá wa dá sí bí a ṣe ń sọ yìí, nǹkan tó lè jẹ́ pé ó lè máa pawó fún ìjọba, tó jẹ́ pé owó tó wọn máa rí bẹ̀ gan, ó tó wọn ná fún tourism and other things.
Gbogbo ẹ̀ mọ́ra wọn pẹ̀sí. Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Iléèwé à ń propose ẹ̀ ṣẹ́dẹ̀ mọ̀ pé tá a bá rẹ́ni bálà, ọ̀là ń yábọ̀rọ̀. Gbogbo wọn ní towótowó ni ọ̀rọ̀ gbogbo tá à ń sọ lọ́jà.
Ọ̀fẹ́ dé, bẹ́ẹ̀ ni.
Towótowó ni. À ń bẹ̀jọba kán jọ kán bá dá sí ọ̀rọ̀ wa, even pàápàá jùlọ láàrin olórin àtonílù, láàrin àwọn tó gbé àṣà àti ìṣe lọ́wọ́.
Onílù.
Tá a bá travel lọ sí ìlú Amẹ́ríkà tàbí London tàbí Canada tàbí Europe or Brazil or South Africa, wọ́n ń pe kí nǹkan ní workshop tá a máa ń ṣe. Orin kọ́ la fi ń ṣe o.
Bẹ́ẹ̀ni, ìlú ni.
Ìlú la fi ń ṣe o. Wọ́n máa bèrè pé, "Oh my brother, what's this? This black thing, is it a soap?" No, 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 it's not soap. Wọ́n á máa bèrè pé níbo la ti ń báwo la ṣe ń derive ẹ̀, kí ni nǹkan tá a fi ń ṣe. Ó lè jẹ́ pé ọkàn yẹn la máa treat.
Ẹ gbọ́ tán ní London nísìnyí gan, òun nílùú gan tí ń lùlù fún àwọn prince, àwọn nǹkan wọn pé tó fi ń jí wọn nǹkan kan.
Wọ́n sọ bẹ́ẹ̀ o. Irú gbogbo wọn yẹn náà ń sìn, kán má ṣe é ní ṣe pé bámúbámú la yó, kán jẹ́ ká dìde, ká jọ fọwọ́sowọ́pọ̀ kí ètò yìí kó lè lọ gírímúsé, torí pé kí ni ìṣíwò ìgbòrò wò, ohun tá a bá dìjọ wò, gbogbo ló máa gbó.
Lọ́rọ̀ kan, president ní sọ pé bó ṣe máa ń sọ, it's not business as usual lọ́wọ́ ìbá yín sí, àwọn ìgbésẹ̀ kankan máa táwọn èèyàn náà dẹ̀ máa rí pé ó máa yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń bá bọ̀. Mo fẹ́ kẹsàn-án kan méjì kẹ́ tó lọ fáwọn fans yín káàkiri láti gbà tọ́rọ̀ ìtì dá gbọ́rọ̀ ìtú jáde tán wà worried, kí lẹ fẹ́ sọ fún wọn? Àwọn tó fẹ́ràn iṣẹ́ tẹ̀ ń ṣe, tó dẹ̀ wà lẹ́yìn onílù, tó wà káàkiri, tó jẹ́ àwọn music lovers but tó really fẹ́ràn, tó fẹ́ mọ̀, kí lẹ fẹ́ sọ fún wọn? Ìyẹn àwọn fans onílù káàkiri àgbáńlá.
Ṣe rí, Ọlọ́run tó dáyé tó dá ọ̀run, lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ àwọn onílù, Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín. Ọlọ́run ọba ló tilẹ̀kùn ọjọ́ àná, kò sẹ́dá tó lè ṣe mọ́ o. Gbogbo ohun tí ń jẹ́ ìbànújẹ́, Ọlọ́run ní jẹ́ kó kàn yín. Ọlọ́run ọba ló wá sílẹ̀kùn ọjọ́ èní, kò sẹ́dá tó lè tì í. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ràn àwọn ọmọ onílù nílé, lóko, lódò, àtọkùnrin, àtobìnrin, àtọmọ kékeré, àtàgbàlagbà, àtàfáà àti wòlíì àti oníṣẹ̀ṣe, lágbára Ọlọ́run, èní lọ́jọ́ ajé, gbogbo ilẹ̀ máa rájé jẹun. Àyàngalú amúnijẹun ọlọ́run á yan ohun rere fún gbogbo yín. Ohun tí mo fẹ́, torí pé wọ́n ní ọwọ́ gẹ́gẹ́ ní síwájú tó, ohun tí mo fẹ́ kí gbogbo tolórí tẹlẹ́mù kan ṣe fún àwọn ọmọ nílùú ni pé kán dìde ìrànlọ́wọ́ fún wa, kán dìde ìrànlọ́wọ́ gidi fún wa. Mo lè pe pé lẹ́ni o, ní bá fi nọ́mbà mi lẹ̀, tí wọ́n bá fẹ́ gba nọ́mbà wa.
Ẹ fi nọ́mbà yín lẹ̀. Ẹ fi nọ́mbà yín lẹ̀.
Kán dìde ìrànlọ́wọ́ fún wa. Àkọ́kọ́, ilé ẹgbẹ́ wa, à ń fẹ́ kán ràn wá lọ́wọ́ fún ilé ẹgbẹ́ wa.
Ṣèbẹ́ ní ẹgbẹ́ ní account number now?
Ẹgbẹ́ ní account number. Ẹgbẹ́ ní account number. Now, nǹkan tí mo fẹ́ sọ, kán dìde fún ìrànlọ́wọ́ wa. Mọ́tò tá a lè máa fi polongo ẹgbẹ́ àní. Gbogbo àwa tá a wà nínú ẹgbẹ́, tí n bá fẹ́ sọ mí ní méjì mẹ́ta, àwa tá a sọ pé a ní mọ́tò tá à ń fi ń rìn gẹ́gẹ́ bí personal, mi ò rò pé wọ́n pé mẹ́fà.
Gbogbo àwọn ẹmọ ẹgbẹ́ lẹ̀ ń sọ o.
Bẹ́ẹ̀ ni, èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí,
Àtọ̀wọn tó ń lùlù fẹ́lẹ́rẹ́ ńlá, tó ń pa mílíọ̀nù, tó ń pa bílíọ̀nù náà.
Iná mo fi ń sọ pé ẹni tó daṣọ bora tó ń sọ̀jìká ara ẹ̀ nítànjẹ náà, mo dẹ̀ fi pòwe pé àrùn ó ní pariwo mi kí n tú ẹ sílẹ̀, kò mí mọ́ra kí n pa ẹ́. Ẹlòmíì fúyẹ́ ńlé gẹ̀yìn lóde ni. Tẹ bá rọmọ ńlù míì tó bá múra, tó bá wà sọ́wọ́, tó bá wà sẹ́sẹ̀, tẹ bá délé ẹlòmíì, ẹ ní fẹ́ wọlé. Òdodo ọ̀rọ̀ mo ń sọ.
Kò dẹ̀ ń ṣe nǹkan táwọn èèyàn sọ pé ìnákùná lọ́nà máa ń fẹ́yàwó mẹ́ta, fẹ́yàwó mẹ́fà.
Ìnákùná wo?
Ọmọkùnrin náà máa sọ yìí ló ń gbọ́
Ohun tí ò pọ̀ ni ò tó pín. Tí ò bá pọ̀ lójú kò ní kán sáyà.
Bẹ́ẹ̀ni.
Ok, mo fẹ́ fún yín ní àpẹẹrẹ kan. A lọ ṣó lénìí, a lọ ṣó lọ́la, a lọ ṣó lọ́túnla. Mo dẹ̀ ti gbọ́ pé báyìí lọ̀gá gba iye báyìí, lọ̀gá tó ń kọrin ló gbà. Ok, ó wá di pa ṣoṣo mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó di jọ́ ta fẹ́ gbowó, wọ́n fún mi ní 20,000 láàrin ṣó mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Owó ilé ń bẹ ń bẹ̀, owó iléèwé ọmọ ń bẹ ń bẹ̀, èmi gan màá ní at least owó oúnjẹ ń bẹ ń bẹ̀. Ìgbà míì gan tá a bá lọ ṣiṣẹ́, wọ́n lè sọ pé aago 8 níṣẹ́ máa bẹ̀rẹ̀ o, kó jẹ́ pé aago 1 níṣẹ́ máa bẹ̀rẹ̀, a máa wá rìn gbèrègbèrè káàkiri, a máa sùn sẹ́gbẹ̀ẹ́ mọ́tò, sùn sí kínní, gbogbo yẹn máa kú o, gbogbo lágbára Ọlọ́run.
Káàkiri mọ́nà, ẹ̀rọ máa sùn sábẹ́ mọ́tò, sùn sígbẹ́ mọ́tò. Pẹ̀sì, iṣẹ́ wà lọ́wọ́ yín tẹ́ máa ṣe.
Iṣẹ́ omi ní kọ́kọ́ èmi mi lè dá ṣe, Ọlọ́run ní á bá mi ṣe.
Iṣẹ́ gidi. Àwa náà dẹ̀ ìrọ̀lọ́tà náà máa fún yín, à fún yín.
Ẹ̀yin tẹ́lẹ̀ yes, kí gbogbo àgbáyé náà bá mi dìde.
À fún yín.
Kán jọ, mo fi Àyàngalú bẹ̀ wọ́n, kán kún mi lọ́wọ́. Kò ṣeé dá ṣe. Kò ṣeé dá ṣe.
Pẹ̀sì, ẹ pago yín, ẹ pago yín, ẹ pago yín.
Aago mi tí ẹ bá fẹ́ pè mí, 08023224564.
Ẹ pè lẹ́ẹ̀kan sí, bàbá.
08023224564.
Àwọn ọmọ onílù lápapọ̀, ẹ dágbére fún wọn. Àwọn ọmọ onílù lélẹ́yìí o.
Mo fi àsìkò yìí gẹ́gẹ́ bí ìfẹ́ tí gbogbo ọmọ onílù Nàìjíríà ní sí mi, tẹ́ fi fìbò yàn mí gẹ́gẹ́ bí ààrẹ, mò ń kí gbogbo àwọn ọmọ onílù pé lágbára Ọlọ́run, lágbára Àyàngalú, àní ṣàṣetì.
Àmín.
Bàbá ṣe ń lù ó máa máa dún ni o. Àlùlẹ́ṣẹ̀ lẹ́yìn ọrùn kò ní jẹ́ tiwa o. Àyàngalú amúnijẹ́ wọn ọ̀nà láwọn ìgbẹ́ tí sowó gidà kòrè káàlù ayanwure fún gbogbo wa o. Kó sọ yín á jẹ́ kó sàn fún gbogbo wa o. Àní ṣàṣetì o. Àgálú á gbè wá o. Abdon power of music.
Ẹ dágbére, ẹ dágbére.
Adúpẹ́ o, Ọlọ́run ọ̀fà gbogbo kan wá.
Kò ní bàjẹ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. President wa nìyẹn, ẹni gbogbo nílùú káàkiri, ẹni gbogbo àgbáńlá ayé, ẹrí ẹ pé fọ̀rọ̀wérọ̀ ilé yìí ń pè mí àti wọ́n jọ ń ṣe pàtàkì kájọ bára wa mu bẹ́ẹ̀ náà, kó lè dá náà ni. Kò sí nǹkan méjì tá à ń bára wa náà, kó lè dá ni, kó lè rọ olórin, kó rọ̀ ọ́ lọ́rùn àtòwọn nílùú náà. Wọ́n dẹ̀ ti gbọ́ bọ́ ṣe sọ́nà ẹ̀ ń pé ìsìn ìyípadà máa ọ̀dẹ̀ náà ń fẹ́ gbogbo ìrànlọ́wọ́ gbogbo wa káàkiri. Nọ́mbà wọn lọ́fíìsì ta yẹn, ẹni tó bá fẹ́ pè wọ́n náà, bóyá ẹ tún mọ̀yàn kan níbì kan náà tó tún lè ràn wá lọ́wọ́ kíjà yìí gẹ́gẹ́ àwọn òbí èèyàn kọ́kọ́ jà, àtolórin o, àtonílù o, gbogbo àjọlẹ̀pọ̀ ní.
Bẹ́ẹ̀ni o.
Àmọ́ tá a bá rọ̀ wọ́n kan tí ẹ ká ṣe, kó fi mú nǹkan bẹ́tà náà, ó yẹ ká ṣe, kó lè rọ̀gbọ̀ lọ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín sà.
Ẹ ṣé o.
Àmàrí yín bá o.
Àṣẹ o.
Ọlọ́run á fún yín ṣe.
Àṣẹ, àṣẹ
Ọlọ́run á fún yín. Tá a bá tún ní pé bóyá kí ni ẹ pè wá, àwa náà kò ní bàjẹ́ lágbà.
Kò sí wàhálà.
Mo dúpẹ́ lọ́wọ́ Gbẹ̀ngàn Ọmọnìtàn tájọ wà ní àgbàlagbà bá ń bí tàtúnjọ pélé pọ̀. Ẹ kó jẹ́ eléyìí náà ṣe pàtàkì kí president wa tún bá wa fọ̀rọ̀ sí àwọn nǹkan méjì mẹ́ta tó dùn mọ́ wọn nú. Bàbá ti sọ, ó dẹ̀ ti tán síbẹ̀ náà ni. Ìjíròrò yìí là náà ni agbègbè wọn olólùfọ́ wa káàkiri. Eléyìí náà ẹ tún mú jẹ kẹjẹ kó kárí àgbáńlá yìí. Ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀, ó dàbọ̀.